Mi yìí tó fẹjú kẹ̀kẹ́kẹ́ o. Àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn wọ́n kọ̀ jálẹ̀ o, ṣe bí ọkọ̀ ẹlẹ́kọ̀ ní ẹ̀gbá ẹlẹ́gbà. Wọ́n ní àwọn ò fẹ́ igbákejì gómìnà mọ́ tàbí fífi àwọn ṣe alága ẹgbẹ́ òṣèlú. Nǹkan kan ṣoṣo tí àwọn fẹ́ ni gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Across Nigeria News ló kọ ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard lèmi ó ti mú ìròyìn àkọ́kọ́ tó jáde lọ́ọ̀ tèmi láàárọ̀ yìí. Níbẹ̀ òun náà ni àjọ INEC ní wọ́n ti sọ̀rọ̀ léde wọn ní owó eléyìí tó dín díẹ̀ ní 700 bílíọ̀nù, òun náà ni àwọn ò fi ṣe ètò ìdìbò ọdún 2027. 873 billion, òun náà ni wọ́n ti gbé lọ sí iwájú ìjọba pé ẹ wo eléyìí la lò, ṣùgbọ́n ní ọdún 2026 bẹ́ẹ̀ mọ̀ pé àwọn ìdìbò kọ̀ọ̀kan náà tó wà ń bẹ̀. Wọ́n lówó eléyìí tó dín díẹ̀ ní igba bílíọ̀nù, ₦171 billion, òun náà ni wọ́n lò fún tọdún yìí, ṣùgbọ́n tọdún tí ń bọ̀, 887, 83, I mean 873. Ẹ̀hẹ́n, tá a bá dénú ìròyìn, a máa sọ àlàkalẹ̀ bí wọ́n ṣe ní àwọn ò náwó ọ̀hún.
Gbogbo ìwé ìròyìn ilẹ̀ wa ló kà ń kó ìròyìn tó kà dákẹ́hùn. Jẹ́ kẹ́mi ó mú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí o. Báńkì àgbà orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n fi òfin tuntun síta o fún gbogbo ẹ̀yin olólùfẹ́ tẹ́ fẹ́ mọ̀fẹ́ pẹ̀lú olólùfẹ́ yín. Wọ́n ní ẹ ṣèwé agbéjẹ́ mọ́wọ́. Ẹni yòówù tó bá fi owó náírà ilẹ̀ wa tó bá fi ṣe àmì òdòdó tàbí tó fi ṣe oríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìfẹ́, ẹ̀wọ̀n ọdún 6 ní ó fi jura o.
Ṣé ẹ ti gbọ́ bá wọn?
Kó o ṣèwé àgbéjẹ́ mọ́wọ́ o.
Flower bouquet lọ́dún yìí o.
Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ó tẹnu mọ́yún ẹ̀yin ọkùnrin tẹ̀ wulẹ̀ nìkan ṣe, tẹ̀ wulẹ̀ nìkan ṣe tẹ́lẹ̀. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni àwọn ará olùgbé ìpínlẹ̀ Cross River, òun náà ni wọ́n ti bọ́ọ̀tà ò tí ń béèrè lọ́wọ́ ìjọba wípé bá a bá rí ojú ọ̀nà tó dáa, kò sétò òdìbò lọ́dún 2027. No road, no election. Ìwé ìròyìn Vanguard, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Tí wọ́n bá lọ sí ìpínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Kogi ni mo mórílẹ̀ o.
Ìsólíbẹ̀.
Ilé ìjọsìn yòówù tó bá ṣe ìsìn kọjá aago 4 ìrọ̀lẹ́ yóò fi mú kàtà òfin o. Ìjọba ìpínlẹ̀ Kogi wọ́n fohùn lédè láti jẹ́ kí ètò ààbò kó dúró déédé. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ọbẹ̀ ta. Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ náà ni Amaechi ló ti ń sọ̀rọ̀ fún ẹgbẹ́ òṣèlú ADC. Ó ní ẹ wò ó, ẹ jẹ́ kí ẹni tí ó bá jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC kó wá ní àtàgbà apá gúúsù orílẹ̀‐èdè wa Nàìjíríà ní ọ̀bálẹ́jọ́ nù o. Ìwé ìròyìn Vanguard, òun náà lọ́kọ̀ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn tọwọ́ mi yìí ló ti jáde wá o. Àwọn agbófinró wọ́n fẹ́ẹ́ fi páńpẹ́ ọba mú Malam Nasiru El-Rufai ní pápákọ̀ òfurufú, wọ́n sì já ìwé ìrìnnà rẹ̀ gbà. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Bàbá padà yọ bọ́rọ̀.
Ìṣújú ni.
Nínú ìwé ìròyìn The Nation, òun náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ ààrẹ fún àwọn ẹgbẹ́ kan eléyìí tí wọ́n jẹ́ ti ẹ̀sìn Islam, Muslim, òun náà ni wọ́n ti sọ wípé ọ̀rọ̀ tí Sultan Sokoto tó bá ti sọ fún àwọn látàrí àsìkò tí ààwẹ̀ ó bẹ̀rẹ̀, òun gan làwa ó tẹ̀lé o. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àwọn adèhámọ́ra tẹ́nikẹ́ni kò tí ì mẹ́yẹ tó sùn wọ́n báyìí ni wọ́n jí ọmọ ọdún 12 kan gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì ti ìyá ọmọdébìnrin yìí, wọ́n ti ìyá rẹ̀ dànù. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí Fubara tó ti jẹ́ ó di mímọ̀ wípé òun ti túlé ká o àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n jẹ́ ti ìjọba tóun ó sì gbé ó kọ àwọn míì tóun ó gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Báyìí ni ìwé ìròyìn Vanguard ló ti kọ ìròyìn tó kà dákẹ́wọ̀n o. Gómìnà Siminalayi Fubara ó ti jáwé lọ́ọ́ jókòó jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ kọmíṣánná ní ìpínlẹ̀ náà, ó sì tú ilé ìgbìmọ̀ asòfin, ó tú wọn ká. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni mo wà. Níbẹ̀ ni ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, ó ní ẹ wò ó, ẹ má tọ́ bọ̀ mí lẹ́nu o, bẹ́ẹ̀ bá tọ́ bọ̀ mí lẹ́nu, ìmọ̀ tún sọ wìnrìnwìnrìn.
Lórí ìpàdé ẹlẹ́sìn ìrìn eléyìí tẹ́ ẹ lọ ṣe papọ̀ pẹ̀lú Ibrahim Babangida ní ìlú Minna. Fáyọ̀ṣe òun ló sọ bẹ́ẹ̀ fún Àtíkù. Ìwé ìròyìn The Nation òun náà ló sì kọ.
Bí ọmọ ẹni bá dára káwí, kì í ṣe bí ká fi ṣaya o.
Àbí náà.
Gómìnà Adémọ́lá Adélékè, ọmọ níjọ́, kì í ṣe pé à ń kàn ń fi ètè à fi ń yìn ín láwo lásán o. Ọba Adédiwúrà ó gbé òṣùbà ràbàǹdẹ̀ fún gómìnà náà pẹ̀lú bó ṣe ṣe ojú òpópónà Ilé Ifẹ̀ tí ń yọ̀ kùlùlùlùlùlù. Ìwé ìròyìn Tribune ló tì í jáde.
Sórí nínú ìwé ìròyìn The Nation náà ni ẹ̀yin lẹ ní ká lọ́ọ́ mọ́ kọ́ sí ọwọ́ ẹni tó bá sì kọ́ sí ọwọ́ tó bá ṣe dáadáa, ó yẹ ká sọ ọ́, ká sì fi orin re kì í nígbà ó sì jẹ́ pọ́kàn pàtàkì lára wọn lèmi jẹ́. Ìkan lára àwọn tó ń gẹrí lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mọ̀ ti fi ìtàn lọ́lẹ̀, tó sì ti jẹ́ pé òun náà ni ó ní ìwé ẹ̀rí ẹni tí ó gẹrun eléyìí tó pẹ́ jù, ìyẹn world longest professional barbering marathon. Òun ló ní lọ́wọ́ báyìí o, pẹ̀lú wákàtí tó lé 54, 154 hours marathon barbering. Bó ló ṣe ṣe, Olúwa o! Ìwé ìròyìn The Nation òun náà ló kọ.
Ẹ̀yin ọmọ gẹrígẹrí.
Ìròyìn mo lè ṣe irun wákàtí 5 mọ́.
Ah, ṣé irun orí nìkan lẹ mọ́ ń gé àbí?
Ah, gbọ́dọ̀ jẹ́ pé sẹ́ta gbanú.
Tí wọ́n bá gbé irun orí wá, ẹ gẹ̀.
Ìtorí nìkan.
Irun mi ẹ̀ gẹ̀ àbí?
ibi tí wọ́n lọ yẹn Ìwọ lè gẹ̀ yẹn, iṣẹ́ táwa kọ́.
Èmi ọ̀kọ́sẹ̀ gẹrígẹrí.
Iṣẹ́ orí nìkan làwa kọ́, wọn kọ́ wa bọ́ sí ń gẹ̀ bòmí.
Ẹni irun fífá.
Orí ni.
Jésù.
Jésù mi o.
Ẹ ṣọ́ra fún gẹrígẹrí o.
Abẹ́rẹ́ kiri, àwẹ̀ máa ń bọ̀, ṣé bó ṣe bá wọnú àwẹ̀ náà ni?
Mo ń bí ọ ní.
Ìdá àánú ẹ̀ ṣe mí.
Ṣé irun orí nìkan lẹ̀ ń fa àbí ẹni irun fífá?
Irun orí.
Ẹ ṣọ́ra fún gẹrígẹrí lọ́wọ́ yìí o. Nínú ìwé ìròyìn The Sun ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Èyí ni bí àwọn ẹlẹ́ṣọ́ ààbò bí wọ́n ṣe já ìwé ìrìnnà gbà mọ́ Malam Nasiru El-Rufai lọ́wọ́ àwọn ẹlẹ́ṣọ́ ààbò rẹ̀. Àwọn náà fohùn léde pẹ̀lú àwọn agbẹjọ́rò Malam Nasiru El-Rufai o. Ìwé ìròyìn The Sun ló dì í jáde.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà, níbi tí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi oyè JP dálọ́lá nípínlẹ̀ Ọ̀yọ́, ọ̀kan lára wọn Gbàdámọ́sí, òun náà ló ti sọ wípé òun ó ṣiṣẹ́ ẹ̀hún bó ṣe tọ́ àti bó ṣe yẹ láìsí bójú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Àti kókó míì àti àwọn kókó yìí láwọn máa tún ní ìpele ìpele bí aṣọ ọ̀yẹ̀lẹ̀. A ó sì máa tàn án yẹ́bẹ́yẹ́bẹ́ bí ìgbà tí adìrẹ tó tan yanrìn. À ń kí yín láàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa níbi ìyówù táfẹ́fẹ́ ìkànnì yìí tó ń fẹ́ dé láàárọ̀ yìí.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ni à ń ṣe ní àdúrà wípé òní ọjọ́ Ẹtì yìí, àbọ́jọ́ Ẹtì kọ́ leléyìí, ọjọ́ Ẹtì kejì kọ́ leléyìí, ọjọ́ 13 oṣù kejì ọdún 20.
A ó ní. Ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́.
Mo tiẹ̀ kọ́kọ́ fẹ́ gbàgbé déètì, ṣùgbọ́n mo tún padà wojú kọ̀ǹpútà.
Ó gbọ́dọ̀ mọ̀ràn tí.
Mo bá rántí pé ah ah, ọlámọ̀ní fà tó ní ẹ̀yin olólùfẹ́ wa, ẹ mú
Ìwọ kẹ̀. Ọláńfà. Wọ́n ti lẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe family flower bouquet o. Ẹ̀yin náà retí flower àti wọ́n máa fi owó sí láàrin.
Kò sí bẹ́ẹ̀ o.
Èmi ò lè lọ sẹ̀wọ̀n oṣù 6
Sọ ń gbọ́ mi.
Kò sí flower bouquet o.
Ẹ mọ́dòdó
Ẹ̀dùn, kí ló tó ẹ pa àwọn tí ń ṣe báńkì ọ̀rọ̀ flower bouquet nìkan sọ, kí ló tàn lè jẹ?
Kì í ṣe fúláwà nìkan ni ó túmọ̀ sí ìfẹ́. Ẹ mú nǹkan míì wá.
Ọmọ sọ tí wọ́n pè flower bouquet ni tí wọ́n ra owó ródóródó tí wọ́n àmọ́ tì bọ́nú kinní báyìí tí wọ́n lọ gbé fọlọ́lùfẹ́ wọn. Ẹ kí ṣé flower ti tán lọ́jà ní táwọn èèyàn fi ń ra owó ródóródó?
Ẹni ó bá ra pépà náà, flower bouquet ni.
Ó ti
Ṣùgbọ́n kọ́ mọ́ ra pépà wá fáwa. Àwọn olólùfẹ́ wa káàkiri, wọ́n lè fi.
Ǹjẹ́ ìmọ̀ tí ń ṣe báńkì tèrọ tèmi láti bí ìjẹta kò ṣiṣẹ́ mọ́. Ó dàbí pé Monday wọn ni yóò tó ṣiṣẹ́.
Bí wọ́n bá send owó sí ọ, kò ní wọbẹ̀.
No, ń wọbẹ̀, kò jáde ni.
Ah, báńkì tèmi nǹkan kan ò ṣe o. Ẹ bá ti send owó, yóò mọ̀ wọbẹ̀.
Àná ó wọbẹ̀, kò jáde.
Ṣùgbọ́n ó kàn jẹ́ pé àkáǹtì wọn ti wọ red ni.
Ẹ no wa ebi owó wà ní bá máa tẹ́wọ́ lọ.
Àló wọ red.
Ẹ à.
Ó wọ red, kò sówó ń bẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀ o tẹ́.
Ìyá ọmọ mi náà ń gbọ́ báyìí, ó kú tẹ́wọ́ láàárọ̀ ọ̀la sóò ní ṣe kínní.
Ah, ìyá ọmọ mi náà ń gbọ́ kọ́ tẹ́wọ́ ó tún kúkú.
Èso ni ó tẹ́wọ́ ni àbí wọ́n lọ tẹ́wọ́?
Ah, níbo? Ọwọ́ àtọ́yẹ̀ tí mo ti ń tẹ̀ lójoojúmọ́ ńkọ́, kóun náà tẹ̀wọ́ lọ́jọ́ olólùfẹ́ àti gbogbo àwọn olólùfẹ́, ẹ mọ tẹ́wọ́ báyìí, ẹ ṣèbílẹ̀ tẹ̀bùn.
Àti gbogbo àwọn olólùfẹ́.
Ah, ah, olólùfẹ́ agbóhùnsáfẹ́fẹ́ pọ̀.
Àti ibi tẹ́ ẹ ní wọn sí. Bẹ́ẹ̀ ni.
Ah, ah.
Bàbá àgbàlagbà.
Kí ló ń wí nísìn?
Mo jẹ́rìí ẹ.
Ara àwọn olólùfẹ́ òun ni àwọn bọ̀dá Túndé Rìwáyà.
Mo ti mọ̀ pé ó change ẹ̀ ṣe bí wọ́n ní.
Ah, ah, Ṣé wọ́n èso ló ok àwọn olólùfẹ́ abo ló kún ọwọ́ ẹ mọ jẹ́rìí ẹ.
Èyí tó ń ṣe.
Ìgò ẹ yìí gẹ́ ọ́ pọ̀ jù, wọ́n ta ń rú ọ ni. So tó wà rí nkẹ̀kẹ́ tí orí mọ̀ ń kọjá ládùúgbò kan lọ́jọ́ kan, àwọn obìnrin kan wọ́n tó bíi méjì sí mẹ́ta, wọ́n wà ń rìn lọ. Àwọn sọ̀rọ̀ ni o, kí wọ́n dárúkọ wọn.
Wọ́n fẹ́ràn rẹ bí.
Wọ́n wà ní, ah, ọmọ òbí ò yẹn káì, irùngbọ̀n rẹ̀ ìmọ̀ ń wù mí kí wọ́n fọwọ́ bá fọwọ́ fà báyìí.
Sórí
Mo kàn rọra wò wọ́n báyìí, mo ní, ẹ kú sẹ́ ẹ rà mà.
Sórí ọ̀ràn tó o bá fẹ́ dá sí ààrẹ lọ́rùn, ó padà tán fúnra rẹ̀. Àwọn ọmọge wo ni wù ọ́? Ó ní wọ́n ń sọ̀rọ̀ rẹ̀.
Ah, kò sí ìyọnu.
tí bá Lọ́gbà mi bẹ̀rẹ̀ ní abẹ́rẹ́ kéré mọ̀ ní gbogbo abẹ́rẹ́ kéré ń bọ̀ ń bọ̀, àti mọ̀ pàdúgbò rẹ̀ náà rèé.
Ń bọ̀ ń bo àdúgbò. Ẹ káàárọ̀ ẹ̀yin ènìyàn wa, à ń kí yín wípé a kú àyájọ́, àyájọ́ ti bẹ̀rẹ̀ náà nù, a kú pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ olólùfẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, àwa náà nífẹ̀ẹ́ yín o. Láṣẹ Èdùmàrè, iná ìfẹ́ wa kò ní kú, a ó sì máa ríre bára wa ṣe.
Àmín o. Àmín.
Bẹ́ẹ̀ ni a tún kú pọ̀pọ̀ ṣìnṣìn àyájọ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀rọ agbàgbé.
World Radio Day.
Òní yìí náà ni. Àkíyín Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbọ́ rédíò òun, àwọn kan ni wọ́n fi ara jìn tí wọ́n sì ṣe iṣẹ́ takuntakun láti jẹ́ Kó tó di gbígbọ́.
World Radio Day. Kó tó lè di gbígbọ́.
Àdúpẹ́ wípé àwọn kan lànà, àwa kan ń tọ̀ ọ́. Láṣẹ Èdùmàrè, àwọn àgbà sọ wípé ẹni mọ̀nà ní tọ̀ ọ́.
Ló yẹ ká tẹ̀lé.
Ẹ̀yin àgbà, àdúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣeun o.
Bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí ẹ̀rọ agbàgbé, àdúpẹ́.
Ẹ̀yin náà, ẹ ṣeun.
Àdúpẹ́ lọ́wọ́ yín.
Torí táyìn ò bá gbọ́, yóò dàbí ìgbà táwa kan pariwo lásán ni.
Tá a kàn Ọlọ́run mọ̀jà adákìnrin ṣe.
Àmín o.
Ṣùgbọ́n bá a ṣe ń ṣe, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ̀ ń tẹ́wọ́ gbà á.
Àwọn yẹn wà ńbẹ̀.
Láṣẹ Èdùmàrè, a ó máa rere bára wa ṣe o.
Àmín o, àmín o.
Láṣẹ Ọlọ́run aláwùrábí. Ìkànnì Ship 89.1 FM lẹ́ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́. Ìlú Òkè ò la takàn mọ́lẹ̀ sí ní ìjọba ìbílẹ̀ Kájọlá láwà, tá a ti ń dún, tá a ti ń kùn, tá a ti ń dún yúnmúyúnmú ṣé ti gbogbo ọmọ ẹ̀dá ayé.
Náà.
Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí afẹ́fẹ́ ìkànnì yìí tó bá ń fẹ́ dé. Akíyín káàbọ̀ sí ìkànnì alára àgbà ìdá, ìkànnì CP 9.1 FM. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé tó bá ti da aago 7 àárọ̀ báyìí náà la máa ń bẹ̀rẹ̀ ètò. Àsìkò gbogbo àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà wípé a kú àyájọ́ tiwa òní. Òní náà ni World Radio Day. A sì kí gbogbo wa wípé lágbára Ọlọ́run, èrè tó wà ń di rédíò òun náà làwọ̀ jẹ ọ̀ràn bẹ̀.
Àmín o.
Ọlọ́run ní jẹ́ káwa ó lè rí i.
Àmín o.
Lágbára lọ gbogbo àwọn tí ń gbóhùnsáfẹ́fẹ́ látòkè títí tó fi dókè, gbogbo yín náà ni àkí o, àti àwọn tí ó jù wá lọ́ndì iṣẹ́, àtàwọn tá a jẹ jẹ́rọ̀, àtàwọn táwa ò tiẹ̀ jù lọ rárá tó rọmọ sẹ́là wa, àkí gbogbo yín o, ẹ ṣeun gan. Bí ó ṣe Ọlánrewájú Álímì ló kọ tèmi o, ẹ lẹ́mbẹ̀ wò, ẹ kú kalẹ̀.
Tó ká sísọ lójú ìròyìn ọ̀hún ló kù o, torí wípé kò sí àkókò kan láti fi ṣòfò. Tá a bá sì ti débi iṣẹ́ báyìí, ṣíṣe là á ṣe, ká máa mú ká máa fi lélẹ̀ ní ọ̀rọ̀ ọ̀hún kò bá lẹ́jọ́ nú. Nínú ìwé ìròyìn Across Nigeria News ní ìròyìn yìí ló ti kọ́kọ́ jáde wá o. Ó sì jẹ́ òkèlè àkọ́bù tí kì í ráhùn ọbẹ̀, bẹ́ẹ̀ ni obìnrin àkọ́gbé máa parí ẹ̀ nínú ìwé ìròyìn Across Nigeria News. Èwo tún ni?
Obìnrin àkọ́gbé, gbogbo àwọn nǹkan bí obìnrin bí obìnrin kì í sáà jẹ́ lọ, ó sáà mọ̀ kàròyìn lọ. Across Nigeria News, mọ́ across lọ.
Sọ pé kí Ọlọ́run yọ owó obìnrin kò lọ́rọ̀ rẹ̀.
Ah, kò tiẹ̀ possible. Possible.
Tẹ́dí ń dúró déédéé, ó sì bí lásán ni.
Wàhálà báyìí sọ̀rọ̀ pé
Ojú ń dẹ́ ọwọ́ àwọn obìnrin tí ń fi ń pa ọ́ lọ́ẹ̀kẹ́ ni.
Tó bá ń gbọ́ mi, mi ìgbọ́ ẹ mọ́ o.
Ẹ̀yin ẹ lọ wojú rẹ̀ lójú òpó ayélujára, ojú rẹ̀ ń dẹ́ ojú kí ni wọ́n ń dẹ́.
Tó o bá fẹ́ gbàǹdì ẹ̀ yìí ń kú mọ́. bóyá onírìbẹ́ẹ̀tì tó fẹ́ mọ̀ gbà lórí tó bá tà mí ta.
Kí ni wọ́n ń dẹ́? Ẹ má dá ọmọ yìí lóhùn ọjà yìí.
Ó ti yé mi.
Nínú ìwé ìròyìn Across Nigeria News ní ìròyìn yìí ló fẹjú kẹ̀kẹ́kẹ́ sí, tó sì ń ṣàlàyé wípé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ní ẹ̀gbá ẹlẹ́gbà. Àwọn ènìyàn lágbègbè Òkè Ògùn wọ́n kọ̀ jálẹ̀ o, wọ́n ní ó ti tó gẹ́ẹ̀, alóbàtà kì í darin o. Àwọn kò fẹ́ igbákejì gómìnà tàbí alága ẹgbẹ́ nínú ẹgbẹ́ yòówù ní orílẹ̀-èdè yìí, ní ìpínlẹ̀ yìí. Nǹkan kan ṣoṣo tí àwọn ń fẹ́ òun náà ni gómìnà lọ́dún 2027. Àgbáríjọpọ̀ àwọn ènìyàn ní agbègbè Òkè Ògùn wọ́n ti kẹhùn sọ̀rọ̀ báyìí, ṣe bí àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré ni o. Ìdí rèé o tí àwọn ènìyàn yìí ní agbègbè Òkè Ògùn tí wọ́n fi ń ké gbàǹjarè sétí gbogbo àwọn ènìyàn ìlú wípé à ń ṣe igbákejì gómìnà, ó ti tó gẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
Alága ẹgbẹ́ òṣèlú, ó ti tó gẹ́. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n yọjú sí ìgboro ayé tí wọ́n ń pe orúkọ wọn ní ẹgbẹ́ àjọṣepọ̀ fún ìtẹ̀síwájú gbogbo wa ni wọ́n kéde ọ̀rọ̀ yìí láti jẹ́ kí àwọn ènìyàn ìlú mọ̀ wípé ó ti tó gẹ́ o. Gbogbo wa ni a gbọ́dọ̀ gbé ìpín dọ́gbandọ́gba lọ́wọ́, pínre láàrin ọ̀kan ò gbọ́dọ̀ jù kàn ní ìlú Ọ̀fà. Kì í ṣe ìlú Ọ̀fà nìkan o, ọ̀kan ò gbọ́dọ̀ jù kàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Àtẹ̀jáde yìí òun ló jáde láti ọwọ́ àwọn ẹgbẹ́ ọ̀hún, èyí tí alága àwọn ẹgbẹ́ ọ̀hún tó buwọ́lù, ìyẹn amójú ẹ̀rọ Dahood Ọláìfá. Àwọn ni wọ́n jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ fún àwọn oníwèé ìròyìn lágbègbè Òkè Ògùn àti ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Wọ́n sì sọ wípé ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027, gómìnà ni àwọn ń fẹ́ o, àwọn ò fẹ́ igbákejì gómìnà tàbí alága ẹgbẹ́ òṣèlú. Ọ̀rọ̀ náà ni wọ́n fi léde wípé ẹkùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ló so ìpínlẹ̀ Ọ̀yọ́ papọ̀. Àkọ́kọ́, ẹkùn Ìbàdàn, ó ní ìjọba ìbílẹ̀ 11, nígbàtí ẹkùn Òkè Ògùn òun ní ìjọba ìbílẹ̀ 10, ẹkùn Ògbómọ̀ṣọ́ ó ní ìjọba ìbílẹ̀ 5, ẹkùn Ọ̀yọ́ ìjọba ìbílẹ̀ 4 o, àti ẹkùn Ìbàràpá ìjọba ìbílẹ̀ 3 péré. Wọ́n ní gbogbo àwọn ẹkùn yìí ni wọ́n parapọ̀ tí wọ́n di ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n sì ṣàlàyé nínú àtẹ̀jáde tí mò ń kà sí yín létí yìí wípé láti ọdún gbọ́n sẹ́yìn, Ìbàdàn nìkan ni wọ́n ń ṣe gómìnà lé ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí. Wọ́n ní ọ̀rọ̀ yìí kì í ṣe ìjà, ṣùgbọ́n àwọn ń béèrè fún ẹ̀tọ́ àwọn gẹ́gẹ́ bó ṣe wà nínú ìwé òfin orí 14 ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkejì ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ọdún 1999 wípé kò gbọ́dọ̀ sí fífi ẹjọ́ ṣègbè, kò gbọ́dọ̀ sí jíjẹ gàba. Wọ́n sọ wípé ìpín dọ́gbandọ́gba òun ló gbọ́dọ̀ wà, ká sì má fi igbá kan bọ̀ kan nínú ibi ìgbà oko. Fún ìdí èyí, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún 2027, Òkè Ògùn ló kàn gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Àwọn ẹgbẹ́ ọ̀hún ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fi èdè òyìnbó sọ̀rọ̀. Wọ́n ní say no to party chairman, say no to deputy governor, say no to any other, any other. Wọ́n sọ pé say yes to only governor ni wọ́n wí o. Ìwé ìròyìn Across Nigeria News ló kọ ìròyìn ọ̀hún jáde, ẹ lọ́mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà, níbi tí àjọ INEC tí wọ́n ti ṣe àtúpalẹ̀ ìlànà eléyìí tí ètò ìdìbò ọdún 2027 eléyìí tí ó bá dé o. Owó tí wọ́n sì ti pe amọ̀kalẹ̀ náà lówó tó dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 900, ìyẹn ₦873 billion. Òun náà ni wọ́n ti tò láti fi ṣètò ìdìbò tọdún 2027, tí wọ́n sì béèrè bílíọ̀nù tó dín díẹ̀ ní 200 náírà, ₦171 billion. Òun náà ni wọ́n ti pe amọ̀ o wípé àwọn lò láti fi ṣe ètò ìdìbò tó jẹ́ mọ́ ló dídíẹ̀ ó dídíẹ̀. Òun náà ni pé torí wọ́n sọ pé ó ṣeé ṣe kó tún kún un. Àwọn àjọ eléyìí tó mójútó ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà, the Independent National Electoral Commission, INEC, òun náà ni àmọ̀ ti pètò owó eléyìí tó dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 900 eléyìí tí wọ́n ti pe amọ̀kalẹ̀ wípé ẹ wo, tó bá di ọdún 2027, ètò ìdìbò bí ó ṣe bá lọ òun náà nù o. Nínú ọ̀rọ̀ eléyìí tó jáde látẹnu ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Joash Àmúpìtàn, òun náà ló sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún lánàá òde yìí, níbi tí wọ́n ti ń gbé ètò ìṣúná eléyìí tí wọ́n ti pe amọ̀kalẹ̀ wípé àwọn ó lò lọ́dún 2027 lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwọn ìgbìmọ̀ eléyìí tó ń mójútó ọ̀rọ̀ tó bá jẹ́ ti ètò ìdìbò nílé ìgbìmọ̀ aṣòfin níbẹ̀, òun náà ló mọ̀ tí ń ṣe àpàtẹnujẹ́wọ́ rẹ̀ wípé ẹ wò ó, owó eléyìí tá a ti pe amọ̀kalẹ̀ ní owó tí a pè ní bílíọ̀nù gbé bílíọ̀nù pọ̀n yìí, òun náà ni a ti sọ wípé a lò fún ètò ìdìbò tètò ìdìbò ọdún 2027 tí ó fi kẹsẹ̀ járí. Àmọ́ lọ́dún tá a wà yìí, ọdún 2026, ǹjẹ́ ẹ mọ̀ wípé ètò ìdìbò wà lọ́tún, ó sì wà lósì? Àwọn tá a ti pe amọ̀kalẹ̀, òun náà ni owó tí ó tó bílíọ̀nù lọ́nà mọ́kànlé mílíọ̀nù 91, àbí ó dín díẹ̀ ní 90, òun náà ní à pé tí wọ́n fi sọ pé ẹ wò ó, tẹ́ ẹ bá ti ṣe tán báyìí láti gbé ìgbésẹ̀ kí ètò ìdìbò kó lè kẹsẹ̀ járí, àwọn ìlànà yìí òun náà la gbúdọ̀ tẹ̀lé o. Gẹ́gẹ́ bí Àmúpìtàn gẹ́gẹ́ bó ti wí, oúnjẹ òdì mímọ̀ wípé lára àwọn ètò eléyìí tí àwọn ti pe amọ̀kalẹ̀ ṣe é rógbó táwọn kà á lẹ̀ yìí.
Kò sí owó àwọn tí àwọn ti pe amọ̀ fún àgùnbánirọ̀ ń bẹ̀ o. Ara àwọn owó eléyìí tẹ́ àwọn ti tò kalẹ̀ táwọn ó kàn fi ṣe ètò òdìbò lásán ni. Ó tún ṣeé ṣe kí owó wọn kó tún kún owó tí àwọn ti là kalẹ̀ yìí, nítorí àwọn àgùnbánirọ̀ eléyìí táwọn ó lò, kò sówó tí wọ́n ń bẹ̀ rárá. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ tó ti ń la àlàkalẹ̀ rẹ̀, ó ní ṣé ẹ rí gbogbo tí àwọn pe amọ̀kalẹ̀ gan yóò tó tírílíọ̀nù 1 owó orílẹ̀-èdè Nàìjíríà, nítorí pé ìlànà táwọn fẹ́ lò, ìlànà ètò ìdìbò ọdún 2027 tí òfin ní ní ẹ̀jà ń bá kàn nínú náà ni o. Nínú ọ̀rọ̀ eléyìí tó sọ, òun náà ló ti pìyàmọ́ báwọn ó ṣe ná owó ọ̀hún, àwọn tí ó bá àwọn máa lọ máa bọ̀, àwọn tí ó bá lọ, àwọn tí àwọn ìgbìmọ̀ eléyìí tí ó mójútó ètò òdìbò, àwọn tí yóò bá lọ. Ó ní kódà ṣe é rí nípa ti ìmọ̀ ìjìnlẹ̀ àti àwọn ẹ̀rọ ayárabíàṣá eléyìí táwọn ó lò, hàn ti pìyàmọ́ àwọn ìyún náà lẹ̀. Ó ní eléyìí náà ló sì bámu pẹ̀lú òfin ti ètò òdìbò ọdún 2022 eléyìí tí wọ́n là kalẹ̀ wípé tó bá ti ku ọdún kan gẹ́rẹ́gẹ́ tí ètò òdìbò gbogbogbò tí yóò bá wáyé, òun náà ní káwọn máa gbé ètò ìṣúná eléyìí táwọn ó lò, táwọn ó gbé wá sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Eléyìí náà sì ni àwọn pìyàmọ́ ò táwọn fi gbé lọ, táwọn sì wo wípé Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n tètè gbé yẹ̀wò tí wọ́n sì buwọ́ lù ú. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún. Joash Àmúpìtàn òun náà ló sọ̀rọ̀ yẹn.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló ti jáde wá o. Ìròyìn ọ̀hún ló dàbí ìkìlọ̀, ìkìlọ̀ bí ìròyìn ṣé tí gbogbo àwọn olólùfẹ́ tí wọ́n fẹ́ mọ̀fẹ́ ní ọ̀la. Báńkì àpapọ̀ ilé wa ó ń kìlọ̀ fún yín o wípé ẹ ṣèwé agbẹjẹ́ mọ́wọ́, bí bẹ́ẹ̀ kọ́, ẹ̀wọ̀n oṣù 6 ó ti wà nílẹ̀ fún ẹni yòówù tó bá tàbùkù owó náírà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde. Bí àyájọ́ olólùfẹ́ bó ṣe ń kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n, ìyẹn Valentine Day ní ọ̀la òde yìí, gbogbo ọjọ́ 14 lọ́dọọdún oṣù kejì ní àwọn ènìyàn ìlú káàkiri orílẹ̀-èdè àgbáyé ni wọ́n máa ń ṣe àyájọ́ olólùfẹ́ láti fi ìfẹ́ hàn síra wọn, tí wọ́n sì máa fúnra wọn ní òdòdó ẹ̀yẹ àti kí wọ́n máa sára wọn jẹ ń gbàgì. Ìdí rèé o tí báńkì àgbà orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi fohùn léde ṣé tí gbogbo àwọn ènìyàn ìlú wípé ẹni yòówù tó bá fi owó náírà tó bá fi ṣe bí òdòdó mọ́ní, kí ló ń pè ń?
Money bouquet.
Money bouquet. Wọ́n sọ wípé ẹni yòówù tó bá ṣe bẹ́ẹ̀ yóò fi ojú kíyàn ọbẹ̀ tó láta o. Ẹ̀wọ̀n oṣù 6 ló wà fún onítọ̀hún. Ìròyìn tó gba orí ayélujára lọ́jọ́bọ̀ lánàá ló ń ṣàlàyé irú ìjẹníyà tó wà fún irú ẹni bẹ́ẹ̀ tó bá tàbùkù owó ilẹ̀ wa. Wọ́n ṣàlàyé síwájú sí wípé ìjìyà tó wà fún ẹni tó bá ṣe owó náírà báṣubàṣu lójú agbo, òun náà ló wà fún irúfẹ́ ẹni tó bá fi owó náírà ṣe òdòdó ìfẹ́ fún olólùfẹ́ rẹ̀. Bákan náà ni wọ́n tún fi kún wípé ẹni tó bá fi owó ṣe òdòdó ìfẹ́, ó tàbùkù owó ilẹ̀ wa ni. Ẹ̀sùn kan náà àti ẹ̀ṣẹ̀ kan náà ni wọ́n dá pẹ̀lú àwọn tó ń rún owó àti àwọn tí wọ́n ń tẹ owó mọ́lẹ̀ lójú agbo. Wọ́n sì sọ wípé ìyà tó tọ́ sí irú ẹni bẹ́ẹ̀ òun ni kó lo ẹ̀wọ̀n oṣù 6 tàbí kó san 50,000 náírà, ₦50,000, gẹ́gẹ́ bí owó ìtanilójì. CBN ni wọ́n tún tẹ̀síwájú wípé ẹni yòówù tí ajẹrẹ ìwà ìbàjẹ́ yìí tó bá símọ́ lórí yóò mọ̀ wípé òun ṣẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì yẹ kí gbogbo àwọn olólùfẹ́ kí wọ́n ó ṣe ìwé àgbéjẹ́ mọ́wọ́ ní ìròyìn yìí ń wí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń bẹ̀rẹ̀ sí ní fi apá jánu lórí ayélujára wípé kí ló dé gan-an. Báńkì àpapọ̀ wọ́n sì tẹ fẹ́sùkù báyìí, wọ́n ní à ń wò yín, ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ mọ nǹkan tójú yín ò rí. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀.
Àwọn èèyàn wo làwọn obìnrin yóò làwọn obìnrin fapájánu sọ́fìn ó fapájánu ó jáde ká polówó ọjà.
Ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa báyìí. Ìgbà tá a bá padà dé, ìròyìn wa yóò máa tẹ̀ sí apá iwájú. Ẹ kú kalẹ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Bẹ́ẹ̀.
Ẹni o yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí. Àwọn àgbàbọ̀ wọn ní. Àríṣe láríkà àríkà ń sin ní bàbá ìrègùn. His Excellency Engineer Olúwaṣèyí ọmọ Mákindé ti ṣe bẹ́bẹ́. Pẹ̀lú àṣeyọrí Michael Adéní Kọ́lé Oṣó GRA nílùú Ṣakí. Àkọ́kọ́ irú ẹ̀ ní tìgbàlódé lẹ́yìn ti Ìbàdàn. The only new model GRA outside Ìbàdàn in Ọ̀yọ́ State. Ẹ wá gbọ́ o, kẹ́ni ó gbọ́ sọ fẹ́ni tí ó gbọ́. Pé tó bá dọjọ́ 13 oṣù kejì yìí, February 13, 2026, láago 8 òwúrọ̀. Ní àpérò òun ìfadúkìá gbogbo ẹni tó ti rà níbi ilẹ̀ yìí lé wọn lọ́wọ́. Presentation of the land certificate to the owners. Gbogbo ẹni tó bá wù láti nípín níbi ilẹ̀ yìí, òun náà á lè wá lọ́jọ́ náà. Tó tó tán. Michael Adéníyì Kọ́lé Oṣó GRA wà ládojúkọ Mark Poly, Òkè Ògùn, Ṣakí, Ọ̀yọ́ State. Lára àwọn èèyàn pàtàkì tá a retí lọ́jọ́ náà ni Honourable ní Adébísí, Commissioner for Trade and Investment. Àwọn lásojú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́ náà. Pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Ṣakí, Honourable Gbẹ̀ngà Ọlálẹ́yẹ Akínọlá, Ẹ̀dá Wọlé Ọládòkun, National President Ṣakí Parapọ̀, pẹ̀lú àwọn abẹ́sìnkáwọ́ wọn. Bàbá wa aláyélúwà Ọba Dr. Sọfíọ Khalid Oyeni Ọlábísí Ọ̀kẹ́rẹ́ ilẹ̀ Ṣakí ó sì máa wà ń kalẹ̀. Àǹfààní yìí wà fún gbogbo ọmọ Òkè Ògùn ni o. Kì í ṣe Ṣakí nìkan, ìwọ náà wá mú tiẹ̀ kó fi ṣeun rere.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Àgbáríjọpọ̀ àwọn mùsùlùmí nílùú Ìgànná àti agbègbè rẹ̀ lábẹ́ olùdarí ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìgànná, Dr. Surakat Hamsat Àìbínú, wọ́n lo àsìkò yìí láti dáwọ́ ìdùnnú lórí ìdásílẹ̀ ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ Federal University of Agriculture and Technology èyí tó wà ní ìlú Òkè Òfúnátò. Wọ́n kí alága ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ ìlú Òkè Ò, Dr. Kasali Alárápé, gbogbo mùsùlùmí ní ìlú Òkè Ò kú oríire. Wọn ò gbàgbé láti kí His Royal Majesty Ọba Dr. Abdulrafiu Osunọlálé Mustapha Adéìtàn kejì, oúnjẹ òtítì ìlú Òkè Ò, lórí ìdásílẹ̀ fásitì Funato. Wọ́n wá sí ní àdúrà yìí pé fásitì náà yóò máa tẹ̀síwájú, yóò sì jẹ́ oríire àjẹmọ́nú dalẹ̀ fún gbogbo agbègbè Òkè Ògùn lọ́lá Ọlọ́run Ọba àlá. Olùkíni, àgbáríjọpọ̀ àwọn mùsùlùmí ní ìlú Ìgànná àti agbègbè rẹ̀ lábẹ́ ìdarí bàbá ìmáàmù àgbà Dr. Surakat Hamsat Àìbínú.
Ẹ tẹ́tí sí ìkíni pàtàkì yìí. Èyí ni ìkíni tí ó wá láti ọ̀dọ̀ Comrade Ayọ̀ Ọlágbénró tí wọ́n ṣe ayẹyẹ ìfẹ̀yìntì wọn lẹ́nuiṣẹ́ ìjọba ní iléèwé Community High School Ẹlẹ́kọ̀ọ̀kan, ìjọba ìbílẹ̀ Ìwájọwà, tí wọ́n ṣe ní ọjọ́ 11 oṣù kejì ọdún 2026. Wọ́n fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n wá yẹ́ wọn sí, bẹ̀rẹ̀ láti orí Kábíyèsí Ọba Lawrence Ige, Alápòdùn ti ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan, àti gbogbo àwọn baálẹ̀ baálẹ̀ tí wọ́n wá pátápátá, Chief Michael Adégbìtẹ́, gbogbo ìjọ Christ Baptist Church Olèlè Òkèhò, àwọn ọmọ ìlú Gbọ̀gá àti Ìṣẹ́milé, àwọn òbí pẹ̀lú olùkọ́ àti àwọn ọmọléèwé pátápátá, gbogbo àwọn tí wọ́n wá láti Òkèhò, gbogbo ẹgbẹ́ NUT Ìwájọwà Local Government, Tescom Office Ìṣẹ́yìn, Ministry of Education, ANCOPS Òkè Ògùn Central, pẹ̀lú gbogbo àwọn ọmọ ilé Balógun Òlèlè Òkèhò. Wọ́n wá ń gbà á ládùúrà wípé ọjọ́ ayọ̀ làwa náà ó gbà ó, àmín. Olùkéde, Comrade Ayọ̀ Ọ̀làgbèrò.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Ọlọ́dún ní mọ ọdún ẹ̀ lọ́dún, ọ̀ọ́yá mọ tirẹ̀ nílé rá. Nǹkan tá à ń bá ń ṣe lẹ́ẹ̀kan lọ́dún ọdún ni ọdún Arẹwà Ifá, Arẹwà Ifá birthday party tọdún yìí, àrà ọ̀tọ̀ ló bá dé o. Ayẹyẹ orí kádùn olóyè àti ọ̀mọ̀wé Awófẹ́mi Arẹwà Ifá, Olúwo Ìṣìà ní ìlú Òkè Ò tọdún yìí ó tún kò láyọ̀. Ọpẹ́ lọ́wọ́ òòṣà òkè. Ọjọ́ 14 oṣù kejì ní ètò wẹ̀jẹwẹ̀mu ayẹyẹ orí kádùn Arẹwà Ifá. Àmọ́dún wa dèsín a ò kú mọ́ o. Ọpẹ́ lọ́wọ́ igba irúnmọlẹ̀. City International Hotel and Suites ní wẹ̀jẹwẹ̀mu ọ̀hún yóò ti wáyé pẹ̀lú àjọṣepọ̀ Ògbèyọ́nú Temple ni wọ́n ṣe agbátẹrù ètò náà. Déédéé aago 5 ìrọ̀lẹ́ ní ètò ọ̀hún yóò gbìnàyà ní City International Hotel and Suites ní àdúgbò Mẹ́sẹ̀ọ́lẹ̀ ní ìlú Òkè-Ihò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn láwọn máa bá pàdé. Ọ̀jọ̀gbọ́n Taoreed Àkànní Ọláìtàn Akọ́mọlédè one ni yóò máa kànlù sí wa níbàdí ní ọjọ́ náà. Gbogbo ènìyàn lápè, ẹ má ṣaláì wá o. Àsọdúnmọ́dún ní ṣàwọ̀ àsọdúnmọ́dún, àsosùnmọ́sùn ní ṣàwọ̀ àsosùnmọ́sùn. Arẹwà Ifá tó ṣe ọdún eléyìí lókè èèpẹ̀ yóò tún ṣe tàmọ́dún tàyà tọmọ.
Olùkéde, àwọn ìgbìmọ̀.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti sọ fún gbogbo àwọn ẹni tó ń tà àbí tó ń ra kóró kaṣú wípé láti àsìkò yìí lọ, bẹ̀rẹ̀ láti òní ọjọ́ Ẹtì títí tí yóò fi di ọjọ́ Àìkú tí í ṣe Sunday, kò ní sí títà, bẹ́ẹ̀ ni kò ní sí rírà kóró kaṣú, nítorí pé òfin yìí òun náà ló wá láti ìgbìmọ̀ eléyìí tó ń ta kóró kaṣú ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Wọ́n wá ń ṣe kìlọ̀kìlọ̀ wípé ẹni tí ọwọ́ bá bà, ó ṣeé ṣe kó fi mú kàtà òfin o, nítorí pé àwọn ò dá iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ ilé yìí tó wá láti ẹ̀ka ìkóró kaṣú gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Òun náà ni wọ́n ń kéde. Olùkéde, gbogbo ẹgbẹ́ oníkaṣú ìpínlẹ̀ Ọ̀yọ́.
Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Solar King, wọ́n ń lo àsìkò yìí láti fi tó àwọn ènìyàn ìlú Ìwéré Ilé àti agbègbè rẹ̀ létí wípé ìpàtẹ ọjà solar ní ẹ̀dínwó ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Láti àná ni wọ́n ti wà ní ìlú Ìwéré Ilé, lónìí yìí àti ní ọ̀la wọ́n ó sì wà ní ìlú Ìwéré Ilé láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n wá ra solar. Iná solar lóríṣiríṣi ni wọ́n kó lọ sí ìlú Ìwéré Ilé pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn solar tó lè jẹ́ kí ilé ẹni kó mọ́lẹ̀ rokoṣo, bẹ́ẹ̀ kí àgbègbè ẹni kó wà ní mímọ́ tónítóní pẹ̀lú iná abóòrùn ṣiṣẹ́ títí ìgbàlódé. Àgbáríjọpọ̀ àwọn iná solar yìí ni wọ́n kó lọ sí ìlú Ìwéré Ilé báyìí o, láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n jàǹfààní rẹ̀. Àwọn bíi solar fan, solar street light, solar light, àwọn iná solar tó ń lo gílòòbù 10, gílòòbù 5, gílòòbù 6 àti ọ̀kan ọ̀jọ̀kan àwọn solar deep freezer àti solar lóríṣiríṣi tí ẹ ń fẹ́, wọ́n ti kó o lọ sí ìlú Ìwéré Ilé báyìí. Àdúgbò ilé Aṣímọlówó ni wọ́n pàtẹ ọjà ọ̀hún sí, ní ilé Aṣímọlówó ní ẹ̀gbẹ́ ọjà ọba, níbi tí àwọn alápatà tí wọ́n ti máa ń pa ẹran ọ̀hún lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ni wọ́n fi ìdí kalẹ̀ sí o. Solar King, wọ́n ń ṣàlàyé fún yín wípé iná títàn ó ti di ìrọ̀rùn báyìí ní iléeṣẹ́ àwọn. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí ló já sí ọ̀dọ̀ wọn: 09062990691, 09062990691. Iná títàn dìrọ̀rùn nílé iṣẹ́ Solar King. Ẹ̀yin ènìyàn ìlú, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olúwa sí pẹpẹ mú dàràbà ó digi àlọ́yè. Ọdún 2 rèé tá a ti ń gbóhùn sórí afẹ́fẹ́. Àyájọ́ ayẹyẹ ọdún 2 sí FM lórí afẹ́fẹ́ pẹ̀lú àyájọ́ olólùfẹ́ tọdún yìí, àrà ọ̀tọ̀ ló bá dé o, nítorí bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa, ẹ̀yin ará ìlú, àwa náà nífẹ̀ẹ́ yín. Ìdí rèé tí àwọn aláṣẹ Ship Holding lápapọ̀ tí wọ́n fi gbé ètò pàtàkì kan kalẹ̀. Ètò ọ̀hún ni yóò wáyé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2026, ọjọ́ àyájọ́ olólùfẹ́. Gamdaf CBT Center, opposite Kajola Local Government Quarters ní ìlú Òkè-Ò ní ètò náà yóò ti wáyé láago 10 òwúrọ̀. Ètò àyẹ̀wò ọ̀fẹ́ ni wọ́n fi ṣíde pẹ̀lú ètò mìíràn fún ìgbáyégbádùn àwọn ará ìlú. Bàbá, màmá, ẹ wá fún ojú lóúnjẹ kẹ́ ẹ mọ̀fẹ́ pẹ̀lú olólùfẹ́ yín níbi ètò ayẹyẹ ọdún 2 sí FM lórí afẹ́fẹ́ àṣepapọ̀ pẹ̀lú àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ẹ máa bọ̀ wá kájọ fi ìdùnnú hàn síra wa. Àgbàlagbà lápè, a ò pọmọ kékeré. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Iléeṣẹ́ Ralac Ventures, wọ́n ń lo àsìkò yìí láti kí gbogbo àwọn ènìyàn ìlú tí wọ́n ń bá wọn dòwò pọ̀ ní iléeṣẹ́ àwọn àti àwọn ènìyàn tí wọ́n ń ra ọ̀kan ọ̀jọ̀kan egbòogi tó ń jáde ní iléeṣẹ́ wọn. Wọ́n ṣe ní àdúrà wípé àìsàn tó gbóògùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Wọ́n tún ní ká má gbàgbé wípé ilẹ̀kùn iléeṣẹ́ àwọn ó sì ṣe kalẹ̀ gbáyà o fún gbogbo àwa tí a bá fẹ́ jẹ́ alágbàtà ní iléeṣẹ́ alálùbáríkà yìí, tẹ́ kò ní ọ̀pọ̀ kó ọ̀yọ̀kú, tẹ́ sì jèrè gọbọi lórí rẹ̀. Wọ́n sì tún jẹ́ ká wọ́n tún fẹ́ kó di mímọ̀ fún wa wípé gbogbo àwa ènìyàn tí a ń ṣàkíyèsí àwọn kùdìẹ̀kudiẹ kan nínú àgọ́ ara ẹni, bíi kí kaṣin apá kó máa faniṣo, kaṣin ẹsẹ̀ kó máa faniṣo, kí àyè kan kó máa báni fínra ní àgọ́ ara, ká má lè lò bó ṣe tó àti bó ṣe yẹ, wọ́n ní máṣíìnì tuntun ìgbàlódé ní iléeṣẹ́ wọn ó sì wà nílẹ̀ sẹpẹ́ tí àwọn ènìyàn ìlú tí wọ́n ń lò ó tó ń bá ní wá ojútùú àti ọ̀nà àbáyọ sí kùdìẹ̀kudiẹ tó ń báni fínra nínú àgọ́ ara yìí. Owó máṣíìnì nílò yìí kò sì gun pa o. Bẹ́ẹ̀ ni egbòogi ìbílẹ̀ ó wà níkàlẹ̀ sẹpẹ́ Tí ẹ ó lò tí yóò sì jẹ́ kí àlàáfíà ara yín kó dúró déédéé. Olúléeṣẹ́ Ralac Ventures ó wà ní ìlú Ìṣẹ́yìn ní ìyànà ojú bàbá lókè ayọ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀ka iléeṣẹ́ wọn ó wà ní ìlú Òkè-Ihò ní ilé bàbá Akíntọ́lá ọlọ́pàá. Ìlú Òkè-Ihò ní máṣíìnì yìí wà báyìí lónìí yìí àti ní tó bá di ní ọ̀la. Ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìṣẹ́yìn, ẹ ṣalábàpàdé máṣíìnì yìí àti Alhaji Àbọ̀lọ́rẹ̀ ní ìlú Ìṣẹ́yìn ní ọjọ́ ìsinmi náà, ìyẹn ọjọ́ Sunday. Máṣíìnì yìí yóò wà ní ìlú Ìṣẹ́yìn fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá fẹ́ lò ó. Gbogbo ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìwéré-Ilé, ẹ máa lọ sí ọ̀dọ̀ Akin Taylor kẹ́ máa lọ kó ògo oògùn iléeṣẹ́ Ralac Ventures ní ọ̀pọ̀kú ọ̀yọ̀kú. Bẹ́ẹ̀ ẹ̀yin ènìyàn wa ní ìlú Ìjó, ẹ máa lọ sí ọ̀dọ̀ Bọ́sẹ̀ ọmọ bàbá Bọ́sẹ̀ kẹ́ ẹ máa lọ kó lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ iléeṣẹ́ Ralac Ventures òun ní 09027249106, 09027249106 tàbí 09063822370, 09063822370. Àìsàn tàbí àrùn kò ní fi àgọ́ ara wa ṣe ibùgbé o. Ẹ káàbọ̀ padà láti ojú ọjà.
Ẹ káàbọ̀ padà o láti ibi tí a ti lọ polówó ọjà yìí náà. Gbé ìpolówó yín wá kábàá yín polówó ẹ̀. Ní báyìí, ìròyìn tẹ̀ wájú o láti inú ìwé ìròyìn The Nation, òun náà ni màá sì ti tẹ̀ sọ́wọ́ wájú. Àgbáríjọpọ̀ àwọn àjọ eléyìí tí wọ́n jẹ́ ti àjọ mùsùlùmí ní apá gúúsù orílẹ̀-èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde o. Muslim Ummah of South West Nigeria, MUSWEN, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ jáde báyìí, tí wọ́n sì ti ń jó di mímọ̀ wípé kò sí ẹnì kankan àbí ẹni tó jẹ́ aṣíwájú ẹ̀sìn kankan tó lè kéde àsìkò eléyìí tí ààwẹ̀ Ramadan eléyìí tí yóò bẹ̀rẹ̀ bí kò ṣe látẹnu ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí adarí fún àwọn mùsùlùmí jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Mohammed Sa'ad Abubakar, Sultan ti ìlú Sokoto. Onìkan òun náà ni ó lè sọ ọ́ láti kéde ọ̀rọ̀ yìí náà ló jáde látẹnu ẹni tí ó jẹ́ ààrẹ fún àjọ MUSWEN ọ̀hún, Alhaji Razak Ọládẹ̀jọ, níbi tí wọ́n ti ń jẹ́ ó di mímọ̀ wípé níbi tí àwọn àgbáríjọpọ̀ àwọn aṣíwájú ẹ̀sìn kan tí wọ́n ti máa sọ lọ́tùn lọ́sì, tí wọ́n sì máa tẹnumọ́ wípé níṣe ni àwọn kan gbọ́dọ̀ kéde láti jẹ́ kí ààwẹ̀ lámúlánà kó bẹ̀rẹ̀. Nígbà tí ó sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé yàtọ̀ sí sultanu ti ìlú Sokoto, kò sí ẹnì kankan eléyìí tí ó tó lẹ́tọ̀ọ́ láti kéde pé ọjọ́ báyìí òun náà ni ààwẹ̀ yóò bẹ̀rẹ̀. Alhaji Ọládẹ̀jọ náà ló ń jẹ́ ó di mímọ̀ wípé kó tó dìgbà yìí, òun náà ló jẹ́ pé gbogbo wa pátápátá la mọ́ mójú wa tá a sì máa wojú ọ̀run wípé sóṣù só ti yọ. Ṣùgbọ́n lásìkò yìí, gbogbo ibi tí ayédèdúró yìí, nítorí pé àwọn ìròyìn òfegè náà ni ó mọ̀ jáde sígboro wípé àwọn ti róṣù, àwọn èròṣù. Ó ní ṣùgbọ́n lásìkò yìí, nígbà ayé tí wàá gbà bẹ́ẹ̀, ìtààmọ̀ dúró dè òun náà ní kí sọ́rùtànù ti ìlú Sokoto kó kéde wípé ọjọ́ báyìí òun náà làwé ó bẹ̀rẹ̀. Ìní ọ̀bálẹ́jọ́ nù ló wá parí ẹ̀ wípé àti àwẹ̀ tá a fẹ́ gbà yìí, Ọlọ́run yóò fún wa ní ládàá rẹ̀. Ìwé ìròyìn The Nation òun náà ló kọ ìròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn títí ọwọ́ mi yìí ló ti jáde wá o. Bẹ́ẹ̀ ni ìjọba ìpínlẹ̀ Kogi ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ohun ìkìlọ̀ léde o fún gbogbo àwọn ilé ìjọsìn kí wọ́n ó ṣe wí agbéjẹ́ mọ́wọ́, kí wọ́n má ṣe ṣe ìsìn kọjá aago 4 ìrọ̀lẹ́. Ilé ìjọsìn yòówù tó bá dán sọ̀rọ̀ ẹ̀ sọ̀rọ̀ yóò fi ojú kíyìn ọbẹ̀ tó láta, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe fi léde o. Iṣu àtẹnumọ́rọ̀ kì í jóná ní ìjọba ìpínlẹ̀ Kogi ni wọ́n fi ọ̀rọ̀ ètò ààbò ṣe báyìí, pẹ̀lú bí wọ́n ṣe tún lu aago gbọmọgbọmọ sétí gbogbo àwọn ẹlẹ́sìn ní ìpínlẹ̀ náà wípé wọn ò gbọ́dọ̀ ṣe ìsìn kọjá aago 4 ìrọ̀lẹ́. Ẹni yòówù tàbí ilé ìjọsìn yòówù tó bá ṣe ìsìn kọjá aago 4 ìrọ̀lẹ́, àwọn yóò fi gbòòrò òfin gbé onítọ̀hún, gẹ́gẹ́ bí kọmíṣánná ètò ìròyìn ní ìpínlẹ̀ Kogi bó ṣe fi léde, ìyẹn Kingsley Fẹ́mi. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀, tó sì ń ṣàlàyé sétí gbogbo àwọn ènìyàn ní ìpínlẹ̀ náà wípé ẹ̀yin onílé ìjọsìn, ẹ̀yin mọ́ṣáláṣí, ẹ̀yin ṣọ́ọ̀ṣì káàkiri, gbogbo ìsìn tẹ́ ẹ bá fẹ́ ṣe kò gbọ́dọ̀ ju aago 4 ìrọ̀lẹ́ lọ o. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní kódà Àwọn ilé ìjọsìn tó bá ṣèṣìn kọjá aago 4 ìrọ̀lẹ́ yóò fi ojú winá òfin láti jẹ́ kí ètò ààbò kó dúró déédéé àti kí ìfọ̀kànbalẹ̀ kó lè wà láàrin ìlú àti kí àwọn ẹlẹ́ṣọ́ ààbò kí wọ́n ó lè rí iṣẹ́ wọn ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, oríṣiríṣi ìkọlù ló ti wáyé ní ìpínlẹ̀ náà. Ìdí rèé o tí àwọn àgbà ní ìpínlẹ̀ náà àti àwọn aláṣẹ ìjọba tí wọ́n fi tún ọgbọ́n míì gbọ́n ṣebí tí ọgbọ́n bá tán nínú àgbà, àgbà ó tún míì gbọ́n ni o, ní ìròyìn yìí ń wí. Ìwé ìròyìn Punch ló punch ẹ̀, ẹ lọ mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation náà ni ìròyìn eléyìí wà tí ó ń sọ wípé iṣẹ́ téèyàn bá mọ̀ kéèyàn ó mọ̀ ṣe dáadáa náà ni. Arákùnrin kan rèé tó jẹ́ pé iṣẹ́ gẹ̀rígẹ̀rí, iṣẹ́ gbàjámọ̀ òun náà ló ń ṣe o, tó sì ti fi ìtàn lọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó tó ṣe iṣẹ́ ọ̀hún tó fẹ́ẹ́ pẹ́ jù, ìyẹn lójú ẹsẹ̀ kan. Àwọn àjọ kan eléyìí tó ń mójútó iṣẹ́ ṣíṣe lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà ni wọ́n ti sísọ lójú arákùnrin kan, Joshua Babatunde, eléyìí tí gbogbo èèyàn mọ̀ sí T-Jos. Òun náà ni ó ti fi ìtàn lọ́lẹ̀ eléyìí tí wọ́n ń pè ní Guinness World Record holder for longest professional barbering marathon, eléyìí tí ó fi tàn rẹ̀ lélẹ̀, ìyẹn ní ọjọ́ 2 oṣù kejì ọdún tí a wà nínú rẹ̀ yìí, nígbà tí ó gùn lé tí ṣerun eléyìí tó lé ní wákàtí lọ́nà 150, eléyìí tó fìtàn rẹ̀ lólẹ̀ ní ìlú Àbújá. Babátúndé, ẹni tí ó dàgbà ní agbègbè Àgùdà ní Sùúrùlérè, ìpínlẹ̀ Èkó, òun náà ni ó sọ gbogbo àwọn ìdojúkọ eléyìí tí ó rí kó tó dìgbà yìí. Òun náà ló ti gùn lé ìgbìyànjú ọ̀hún tó jẹ́ pé nígbà náà wọ́n padà já ni o wípé àwọn ìlànà eléyìí tó gbà ṣe wọ́n ní kò bá òfin mu. Lẹ́yìn ìgbà yìí, òun náà ni ó pàdánù ìyá rẹ̀, tó sì ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àjálù tó rélu àjálù fóun nígbà náà. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo àjálù yìí, ó tún padà láti gbìyànjú. Nínú gbìyànjú rẹ̀, ó padà kẹsẹ̀ járí o. Wọ́n wá ti fún ní ìwé ẹ̀rí wípé ó perégedé, eléyìí tó jẹ́ Guinness Book of Records, eléyìí tí ó ti tó ti gbámú báyìí gẹ́gẹ́ bí ẹni tí ó ní àkọọ́lẹ̀ rẹ̀ tó gẹrun eléyìí tó pẹ́ jù. Lẹ́yìn èyí, òun náà ló ti wájú ó di mímọ̀ wípé eléyìí tóun ṣe yìí, òun náà ni láti fi jẹ́ kí àwọn ọ̀dọ́ láwùjọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n bá kún fún ìgbìyànjú, káwọn náà ó mọ̀ wípé kò sí nǹkan tí wọ́n bá fi ọkàn wọn tì eléyìí tí wọn ò ní lè ṣe. Lẹ́yìn èyí, òun náà ló wá sọ èròǹgbà rẹ̀ wípé lẹ́yìn ìgbà tí òun ti jáwé olúborí yìí nínú gbogbo nǹkan tóun fẹ́, tóun sì ti rí ṣe, òun wá ń fi ojú sọ́nà láti ran àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti jẹ́ kí àwọn náà mọ̀ wípé kò sí tí wọ́n bá fi ọkàn wọn sí eléyìí tí wọn ò ní ṣe. Ìwé ìròyìn The Nation, òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Malam Nasiru El-Rufai ó fohùn léde wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n fẹ́ mú òun, ṣùgbọ́n bí dàdàǹdìrí bá lugi àfẹ́kù.
Ọwọ́ ẹ̀ ló ti gbà á.
Ìwé ìròyìn Punch.
Ọwọ́ ẹ̀ ló ti gbà á.
Ìgbà tí wọ́n bá rí mú ọwọ́ mi bò ó, ebi wọ́n lọ́mọ bàbá Òṣogbo.
Ó ti yé mi, ọmọ bàbá gbòó.
Wọ́n lọ́mọ bàbá Òṣogbo, oríṣiríṣi nǹkan ń bẹ lóṣogbo.
Ó ti yé mi, àti mẹ́ni tó fẹ́ mú jò ní tí wọ́n rí mú ní ibo ló ti wá sọ́sọ́gbó ni.
Ẹni wo?
Ẹ máa bí mi.
Mò ń bí ọ́ nìyí. Nínú ìwé ìròyìn Punch ní ìròyìn yìí ló ti jáde wá o. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kaduna ní ìgbà kan rí, Malam Nasiru El-Rufai, ní ó ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ẹlẹ́ṣọ́ ààbò wọ́n ń gbìdánwò láti mú òun lánàá Ọjọ́bọ̀ pẹ̀lú bí ó ṣe ń bọ̀ wá láti orílẹ̀-èdè Egypt. Bí ìròyìn náà bó ṣe gbalẹ̀ gba oko tó gba odò ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè ló sì ti ń jáde wípé kí ló ṣe tí wọ́n fẹ́ fi páńpẹ́ ọba mọ́ ọn. Kò pẹ́ sí ìgbà yìí tí Malam Nasiru El-Rufai tó fi ìdí ìròyìn yìí múlẹ̀ nípasẹ̀ olùgbaninímọ̀ràn lórí ìròyìn rẹ̀, ìyẹn Múyìwá Adékẹ́yẹ. Òun ló jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ wípé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò wọ́n ti bàdé Malam Nasiru El-Rufai ní pápákọ̀ òfurufú. Bó ṣe ń sọ̀kalẹ̀ báyìí ni wọ́n fẹ́ ra mú, ṣùgbọ́n bàbá dọ́gbọ́n mọ́ wọn lọ́wọ́ tó sì yọ pọ́rọ́ tí wọn ò jẹ́ tí kò jẹ́ kí wọn ó rí òun mọ́. Adékanyè ó ṣàlàyé pé àwọn ẹlẹ́ṣọ́ aláàbò náà wọn ò fi ìwé tí ó fún wọn láṣẹ láti fi páńpẹ́ ọba mú Malam Nasiru El-Rufai, wọn ò fi ìwé ọ̀hún sọwọ́, bẹ́ẹ̀ ni wọn ò mú ìwé ọ̀hún lọ́wọ́. Nígbà tí wọ́n wò ọ̀tún tí wọ́n wò sí ni wọ́n bá já ìwé ìrìnnà Tí Malam Nasiru El-Rufai tó lè máa fi rìnnà káàkiri orílẹ̀-èdè, wọ́n já gbà mọ́ ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ lọ́wọ́ o. Nínú fọ́nrán fídíò kan àti àwòrán kan tí olùgbaninímọ̀ràn lórí ìròyìn rẹ̀ tó fi léde ni ó ti ṣàfihàn bí Malam Nasiru El-Rufai bó ṣe dúró ní pápákọ̀ òfurufú tí àwọn ènìyàn tí wọ́n sì dúró tì í lọ́tún lọ́sì. Ó fi fọ́nrán fídíò ọ̀hún sójú òpó ayélujára. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Malam Nasiru El-Rufai ló ti kéde láti ìjẹta àti àná wípé ó ṣeé ṣe kí wọ́n fi páńpẹ́ ọba mú òun báyìí o, nítorí wípé àwọn ẹgbẹ́ òṣèlú tó wà lórí àga yìí wọ́n ń dúnkookò, wọ́n sì fẹ́ kí àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú míì kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Òjá súnmọ́ àwọn ará ilé báyìí
tó ẹ a ní iṣẹ́ míì tá a fẹ́ jẹ́. Ìròyìn pọ̀ níwájú wa, ṣùgbọ́n àkókò òun kò gbà wá láàyè, ẹ má bínú.
070477064, 070477064 náà lójú òpó tí ẹ fi pè tẹ̀yìn náà tẹ́ fi dá sí.
Hello.
Ẹ
Ẹ káàárọ̀ yìí o.
Ẹ káàárọ̀, abẹ́rẹ́kẹ́rẹ́.
Yes sir.
Ẹ káàárọ̀.
Ambassador Obi o.
Yes, àlejò lówó kọ́ yìí.
Àlejò lówó náà.
Àlejò lówó láti inú wérélé.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀. Ọ̀rọ̀ tí èmi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ tí àwọn tó ń jà fún Òkè Ògùn wípé a fẹ́ igbákejì gómìnà mọ́, a sì fẹ́ ipò alága ẹgbẹ́, pé ipò gómìnà gẹ́gẹ́ la fẹ́ ní Òkè Ògùn. Gbogbo ohun tá à ń sọ yìí náà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ gbogbo tí wọ́n ti dá ìpínlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀, ṣé bá ṣe aṣọ àjọ àyájọ́ rẹ̀ ní nǹkan bí iye ọ̀sẹ̀ tó kọjá lọ sẹ́yìn. Nísìnyí, tá bá wo ẹ̀míye tí sáìdì Ìbàdàn tí wọ́n ti ṣe gómìnà, ṣé Òkè Ògùn bíbá yìí àti ìṣe rárá tí wọ́n dàgbù kí wọ́n wò wá ṣe o ní 2027 bí wọ́n ṣe wí yẹn o, Òkè Ògùn ló kàn máa ń ṣe àlà.
Ẹ ṣé o, àlejò lówó. 070477064, 070477064 lójú òpó. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, ẹ káàárọ̀ ní kò tó.
Ẹ káàárọ̀, Mr. Wálé.
Ọ̀dà Wálé, ẹ káàárọ̀.
Wálé ọmọlówó ají láti Ají Kingdom lókè àfọlá Jimá ní àjọpẹ́ o.
Àmín o.
Déédéé kálóyìn gẹ́gẹ́ bí ọba tó sọ̀rọ̀ ṣáájú náà ti sọ, Òkè Ògùn ló kàn. Wá a ṣe gbákejì ààrẹ gómìnà mọ́, wọn ó fún wa láyé Òkè Ògùn. Òkè Ògùn ń pè wá, Òkè Ògùn náà ń pè wá báyìí. Ọ̀yọ́ nìkan kọ́ ni Ọ̀yọ́ ń pè mí kọ́, Òkè Ògùn ń pè mí, Òkè Ògùn ń pè gbogbo ẹni wọ́n ràn wá lọ́wọ́, àwa lọ́kẹ́ o, fún já ṣe gómìnà o. Wálé ọmọlówó ají láti Ají Kingdom lókè o.
Ẹ ṣé o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Ẹ̀ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lọ́, káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín?
Ẹ̀kọ́lá Friday àṣẹ òpó rẹ̀.
Àmín o.
Orúkọ tèmi ní àfíìsì àti àtúrẹ́sí látòkè sínú láti Ṣakí.
Ẹ káàárọ̀ sà.
Bó ṣe sọ yẹn, Òkè Ògùn lọ́kẹ́ ẹ̀rì pé gọ́fúnà yìí àwọn bàdé lé, àmọ́ káwọn náà jọ̀ǹtọ̀ Ọlọ́run wọ́n fún Òkè Ògùn sáré káfílẹ̀ dé gọ́fúnà pẹ̀lú ọgọ́ Ọlọ́run. Nàìjíríà ní dàrú.
Àmín o.
Ẹ̀jẹ̀ ń sọ̀rọ̀ ní wọn ní bí ń gbé o.
Àmín o.
Orúkọ tèmi ní àfíìsì àti àtúrẹ́sí látòkè sínú. God bless Nigeria. God bless Òkè Ògùn. Bye bye.
Bye bye. Olóyìnbó second. Lójú òpó ayélujára, Amos Adébárè wọ́n ń kí wa, Pastor John Adépọ̀jù àwọn náà wọ́n ń kí wa láàárọ̀ yìí lójú òpó ayélujára. Fausat Ẹniọlá àwọn náà wọ́n ń kí wa. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ kú ètò.
Ẹ káàárọ̀ sà.
Mr. Sulaiman láti Ọ̀yọ́ Aláàfin.
Ẹ káàárọ̀ sà láti ìlú Ọ̀yọ́.
Ẹ ṣeun. Lórí ọ̀rọ̀ òṣèlú náà mo fẹ́ dá.
Ó yẹ dá sí.
Mo rọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Kọ́mọ́ jẹ́ ẹ̀yìn Ìbàdàn máa jẹ gómìnà nìkan mọ́. Kí gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ náà máa ṣe. Ìbàdàn nìkan ni kò ń ṣe Ìbàdàn nìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Òkè Ògùn bẹ́ńbẹ́, Ọ̀yọ́ bẹ́ńbẹ́, Ògbómọ̀ṣọ́, Ìbàràpá, gbogbo ẹ̀ bá kán jọ ká máa jẹ gómìnà, kán máa jẹ Ìbàdàn nìkan mọ́. Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọ̀yọ́ ló kàn.
Ok, àwọn náà ń kílèmù.
Wọ́n láyọ̀ lọ́kàn.
Àwọn náà ń kílèmù pọ́dọ̀ àwọn ló tún kàn. Òkè Ògùn láwọn lọ́kàn.
Kí bàbá tí wọ́n sọ̀rọ̀ tán yìí, wọ́n sọ yé pé àwọn ọ̀rọ̀ gómìnà.
Wọ́n rọ̀ gómìnà.
Nǹkan yìí kì í sọwọ́ gómìnà.
Àtàǹpàkò yín lẹ́ẹ̀ fi yànyàn sípò.
Ẹ ò tẹ wàá mọ Yorùbá, nínú ọ̀rọ̀ Yorùbá, Yorùbá sọ wípé nígbà wáṣẹ̀, ọ̀rẹ́ ẹni kọ̀lọ̀kọ̀lọ̀ àti adìẹ ni wọ́n ń ṣe. Kọ̀lọ̀kọ̀lọ̀ wa kọ́kọ́ máa ń bẹ̀rù ogbe orí adìẹ, ó rò bí náà ni.
Àbí?
Adìẹ ló wá sọ fún pé ẹran jọbọjọbọ mọ ní.
Àkọ́kọ́ fi ogbe orí rẹ̀ tọrọ.
Ẹ wá ní àkèéṣe náà o, bí kọ̀lọ̀kọ̀lọ̀ ṣe mọ̀ nù. So kówé wọn máa jẹ́ ti tọ̀dọ̀ gbogbo wa tá à ń béèrè fún.
Àìrìnpọ̀ ní jọmọjò níyà ni ọ̀rọ̀ ọ̀hún ló dì.
Kìí ṣe pé kò sí ní tó wà lọ́wọ́ gómìnà.
Kàbí?
Kò sí lọ́wọ́ gómìnà.
Ẹnìkan ṣoṣo ni gómìnà.
Tẹ́nìkan ò bá ti mọ̀.
Majority carry the vote ní ọ̀rọ̀ àyànyàn sípò.
Lọ́rọ̀ bó.
Àbí?
Ẹ rí i pé gómìnà tẹ́ ń bẹ̀ gan tó nǹkan bá fẹ́ dìbò yóò wà bẹ́yìn ni.
Àbí?
Ẹ káàárọ̀ o.
Hello, ẹ káàárọ̀ o.
Ambassador Láríwájú.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ sà.
Ẹ ní kúrò nípa ẹ ní sẹ́ni gbóbi ọ̀wọ̀.
Àmín o.
Ẹ sàfọlábí bàbá tó látàdá.
Bàbá àtúntò, ẹ káàárọ̀ sà.
Yes sir. Lórí ọ̀rọ̀ owó tí INEC gbé kalẹ̀ tó ya máàkì sílẹ̀ pé tó dìbò. Tó kò sí ohun tó sì báàdì ń bẹ̀, ṣùgbọ́n implementation ló ṣe pàtàkì jù. Àtàdúrà àti bẹ́sọ̀ ìdìbò yẹn kọ́ lọ́wọ́ jẹ́ kó kẹsẹ̀ járí kí Nàìjíríà ká má náwó àná dànù, kó yọrí sí rere. Gbogbo ọmọ Nàìjíríà ká kún fàdúrà. Ìlànà tó gbé kalẹ̀ kó sá ti wà transparency tí gbogbo ọmọ Nàìjíríà ó dẹ̀ rí pé ó lọ nírọ̀wọ́rọ̀sẹ̀. Nàìjíríà ò yọrí sí rere lágbára Ọlọ́run. Agúnlé ṣèkú tí ó gba àmì sílẹ̀ síbi tí ó kù. Lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n jí gbé nìbàdàn, àdúrà ni wípé Ọlọ́run ní jẹ́ ó jẹ́ pé àwọn tí wọ́n fi wọ́n ṣe rituals kọjá àwọn tó yẹ pé wọ́n bá tiẹ̀ béèrè kí wọ́n ṣàánú àwọn òbí ẹ̀. Ọlọ́run má jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan fẹ̀yìntì sunkún ọmọ o.
Àmín o, ẹ ṣeun.
Ẹ ṣé o, ẹ ṣé o. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, kábọ̀mìlá díẹ̀ ní kékeré. Gbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀. Ẹ̀yin ènìyàn ìlú, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Olúwa sí pẹpẹ mú dàràbà ó digi àlọ́yè. Ọdún 2 rèé tá a ti ń gbóhùn sórí afẹ́fẹ́. Àyájọ́ ayẹyẹ ọdún 2 sí FM lórí afẹ́fẹ́ pẹ̀lú àyájọ́ olólùfẹ́ tọdún yìí, àrà ọ̀tọ̀ ló bá dé o. Nítorí bí ẹ ṣe nífẹ̀ẹ́ wa, ẹ̀yin ará ìlú, àwa náà nífẹ̀ẹ́ yín. Ìdí rèé tí àwọn aláṣẹ Ship Holding lápapọ̀ tí wọ́n fi gbé ètò pàtàkì kan kalẹ̀. Ètò ọ̀hún ni yóò wáyé ní ọjọ́ 14 oṣù kejì ọdún 2026, ọjọ́ àyájọ́ olólùfẹ́, Gamdaf CBT Center, opposite Kajola Local Government Quarters ní ìlú Òkè O ní ètò náà yóò ti wáyé láago 10 òwúrọ̀. Ètò àyẹ̀wò ọ̀fẹ́ ni wọ́n fi ṣíde pẹ̀lú ètò mìíràn fún ìgbáyégbádùn àwọn ará ìlú. Bàbá, màmá, ẹ wá fún ojú lóúnjẹ kẹ́ ẹ mọ̀fẹ́ pẹ̀lú olólùfẹ́ yín níbi ètò ayẹyẹ ọdún 2 sí FM lórí afẹ́fẹ́ àṣepapọ̀ pẹ̀lú àyájọ́ ọjọ́ olólùfẹ́. Ẹ máa bọ̀ wá kájọ fi ìdùnnú hàn síra wa. Àgbàlagbà lápè, a ò pọmọ kékeré.
Marathon Extra Bitters, Marathon.
Marathon Extra Bitters. Iná gorí ilé fẹ́jú kẹ̀kẹ́ àpáta para ẹ̀kọ́ ọkọ̀ àrùn. Kò síbi tá ìsàn lè sá sí lágọ̀ọ́ ara. Marathon Extra Bitters. Ìní ẹgbẹ́lura. Kára ó padà bọ̀ sípò. Àtọ̀tún àtòsí. Marathon Extra Bitters ni wọ́n ń béèrè fún. Oògùn ìbílẹ̀ tá a fi wí àtẹ̀gbò pọ́nbélé gbé kalẹ̀. Ọkùnrin lè lo, obìnrin náà lè lo Marathon Extra Bitters. Fún onírúurú ohun tó bá ń ṣe ní lágọ̀ọ́ ara. Ọ̀nà táwọn gbà ló ló lè yàtọ̀. Marathon Extra Bitters. Ilé-iṣẹ́
Khalifa Herbal Therapy ló ń ṣe é.
Àwọn náà ni wọ́n ṣe Marathon Flusher Capsule. Egbògi ìbílẹ̀ Marathon tá a ṣe lóníhóró. Bẹ́ẹ̀ náà ni Superman. Kò síjà ṣe ń ta wìtìwìtì lọ́jà. Gbogbo ẹ̀ ló ti lè ṣe.
Khalifa Herbal Therapy jáde.
Àwọn alágbàtà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa kó lọ́pọ̀ yanturu. Marathon Extra Bitters, Marathon Flusher Capsule àti Superman. Kò síjà, ẹ máa bọ̀ tààràtà.
Ní opposite Olúwatóbi Food Canteen, Odò Ẹ̀rọ, Owódé nílùú Ọ̀yọ́, 09068510777, 09068510777.
Marathon Extra Bitters àti Marathon Flusher Capsule. Oògùn ìbílẹ̀ tó ṣe é fọwọ́ ẹ̀ sọ̀yà.
Ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin alára wa, à ń kí yín wípé ẹ kú ìdarapọ̀ mọ́ wa. Abala tá a dé yìí, iléeṣẹ́ Khalifa Herbal Therapy, àwọn ni wọ́n ṣe onígbọ̀wọ́ rẹ̀ láti jẹ́ kẹ́ ẹ mọ àwọn ọ̀kan ọ̀jọ̀kan nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn. Ṣùgbọ́n kí aṣojú iléeṣẹ́ yìí kí ẹ tó gbóhùn wọn láàárọ̀ yìí, wọ́n ti wà nínú yàrá agbára. Ẹ̀já tún dé òkè lọ́hùn náà, ẹ kú kalẹ̀.
Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Gbogbo òlú gangan. Adúpẹ́ o. Khalifa Herbal Therapy ló pé ẹ ṣe tẹ́ gba ìsàn láàyè. Ó yá lọ́dún tuntun yìí kí gbogbo owó jọ lé àìsàn tó mú àrùn wọ̀gbẹ́. Pẹ̀lú àwọn ajẹ́bí ìdógùn bílẹ̀ tí iléeṣẹ́ wa jáde. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Láti iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní táyé ròyìn. Khalifa Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógùn ìbílẹ̀ ní Marathon Extra Bitter. Tó jó tẹ́ bá papọ̀ mọ́ fi lóní ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá wá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó sọ ni. Àìróorun sùn. Jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro. Tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́. Obìnrin tó ń rìn nira lákòókò kọ àlejò. Lọ́wọ́ Marathon, ẹ ò tún jẹ́ gbùrú ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ará Gàngàn, pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì. Inú ẹ̀ lẹ́ ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters ńlá. Tá ò tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 ni ẹ mú dání. Pẹ̀lú owó péréte tẹ́ ò fi rògùn. Monday February 9 títí di Saturday February 14 lọ́sẹ̀ ìlera yìí yóò fi máa wáyé. Bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́. Ṣọ́ọ̀bù aṣíwájú ilé ẹ̀fúnlẹ̀yẹ, Òkè Àtàkùn, ìlú Gàngàn ni ó ti wáyé o. 09069234633. Khalifa Herbal Therapy lónìí. A ò ní fàìsàn lùgbà.
Àmì àṣẹ Èdùmàrè, a ò ní fi àìsàn lògbà, bẹ́ẹ̀ ni àìsàn kò sì ní fi àgọ́ ara wa ṣe ibùgbé. Aṣojú iléeṣẹ́ yìí, wọ́n ti wà níkàlẹ̀. Ẹ kí àwọn aráalé.
Akójúmọ́, akójúmọ́, akójúmọ́ mọ́. A kí gbogbo ẹ̀yin olólùgbọ́ iléeṣẹ́ wa, gbogbo ẹ̀yin tí ẹ lè ṣàìmá gbọ́ CP 9.1 FM. Àdúpẹ́ lọ́wọ́ yín, a kí yín, a sì kí gbogbo àwọn èèyàn wa kú àyájọ́ ọjọ́ rédíò lágbàáyé. Kí Ọlọ́run dákun kó jẹ́ kí a pẹ́ ń bẹ̀.
Àṣẹ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó ẹ ohun aṣojú iléeṣẹ́ yìí náà ni ẹ ti gbọ́hùn. Bá a bá ti rí wọn láàárọ̀ yìí, a tún ti rí wọn. Ó ní ìdí àti ìtumọ̀ tí wọ́n fi wá. Ìdí ọ̀hún náà sì ni ọ̀sẹ̀ ìlera tí wọ́n gbé lọ sí ìlú Ìgàngàn láti jẹ́ kí àwọn ènìyàn ìlú kí wọ́n mọ̀ wípé ìlera ní òpómúlérò àti ọ̀pákùtẹ̀lẹ̀ fún ohun yòówù tí a bá fẹ́ ṣe.
Ìgàngàn.
Ọjọ́ wo gan ni pinpin rẹ̀ ó pin báyìí? Torí ó ti tó bí ọjọ́ mélòó kan báyìí tá a ti ń fọn rere.
Àdúpẹ́, lágbára Ọlọ́run, ọ̀la Sátidé òun náà ni ètò ọ̀sẹ̀ ìlera tí ń lọ nílùú Ìgàngán ó tẹnubọdò. A sì fẹ́ kí àwọn èèyàn wa kí wọ́n ó ní lọ́kàn pé Sátidé yẹn náà kò ní kọjá aago 3 ọ̀sán. Aago 3 ọ̀sán ọpẹ́ tán pátápátá nìyẹn.
Ìyẹn lọ́la.
Ìyẹn ní ọ̀la Sátidé, ṣùgbọ́n lónìí yìí, aago 9 sí aago 5 ìrọ̀lẹ́ òun náà ni à wà ń bẹ̀. So fún àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n ń pè pé Sátidé làwọn ráyè tó, Sátidé ọ̀la ni o.
Kò tún ní kọjá aago 3.
Kò ní kọjá aago 3 ọ̀sán.
Ẹlòmíì máa wò pé tóun bá ti ń tòde bọ̀ láago
Tó bá ń tòde, sọ pé ó ti lọ.
Ó ti lọ.
Sọ pé ó ti lọ. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ̀rùn pọ́nà yẹn òde yóò pinmirin díẹ̀.
Last Saturday to Ramadan, àwọn èèyàn dáàbò gan ni.
Àwẹ̀. Ẹ̀wà lè wọlé àwọn tó yẹ pé olóde tí wọ́n gbọ́dọ̀ mọ́ lọ yẹn.
Ó tún wá bọ́ sí Valentine Day.
Àwa náà padà lọ lé.
Òkè ẹ̀yin náà fẹ́ lọ sí
Àwa náà lọ sí Valentine.
Ẹ lọ mùfẹ́.
Irọ́, mo fẹ́ kọ́.
Àwọn àgbàlagbà náà, ẹ̀yin àgbàlagbà náà mọ̀ mùfẹ́ ni.
Ó ṣe pàtàkì kéèyàn ó fìfẹ́ hàn sólólùfẹ́ rẹ̀, pàápàá jùlọ nírú àsìkò tá a wà yìí, torí pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé bí obìnrin rẹ̀ bá ṣe dá sí, òun náà la yóò ṣe gbé ọkùnrin sórí ìwọ̀n. Bí ìyàwó rẹ̀ bó bá ṣe dúore sí, òun náà ni iyì tọkùnrin ọmọ gbà láwùjọ. Ìyẹn ló jẹ́ káwọn àgbàlagbà sọ pé bí àlè bá ra sányán, tí ọkọ tó bá ra kí ni ìtẹ́ ń lò ní ìsìn?
Ìmọ̀ tẹ́ ń lò.
Tọ̀yọ́bọ̀.
Àtọ̀yọ́bọ̀ ti lọ, àlóyún mọ́ ní ìsìn.
Àlómọ́.
Dàfífà, dàfífà ni ẹ fi wé.
Dàfífà. Ok, tó yẹ ọkọ bá ra dàfífà, ọjọ́ tíyàwó bá wọ sányán, ọkọ náà wọ́n mọ kíkú ìnáwó, àṣedànù ń talè.
Kú iṣẹ́.
So àlè ló sì ra sányán yìí, ṣé ìyàwó náà lè bọ́ ta kó sọ pé ọkọ mi, ọkọ òun kọ́ ló ra sányán fóun o.
Eyín ọkọ bíi tángànrẹ́. Tó bẹ́ẹ̀, àbí tó bá fẹ́ kẹ́rù ẹ̀ kọ́.
Kò tó bẹ́ẹ̀. So à ń rọ̀ wá wípé ẹ jẹ́ á tọ́jú àwọn ìyàwó wa, medically, physically and spiritually.
Financially.
Náà ni physically, ara physical náà ni ká fún wọn lówó, ká fún wọn lóúnjẹ, ká sì fún wọn ní
Kẹ̀tún fún wọn ní.
Ẹlòmíì prefer kó òun ò jáde dáa ju kí ìyàwó òun ó jáde dáa lọ.
Ọ̀ ń tanra rẹ̀ jẹ ni, torí wípé tó bá fẹ́ jáde láàárọ̀, tí ìyàwó rẹ̀ tó bá fi tinú tinú rẹ̀ ṣàdúrà fún ọ, ó lè bọ̀ lọ́wọ́ asán.
Kò sí rọ́ńbẹ́.
Ó lè bọ̀, ó lè padà sílé lọ́wọ́ asán.
Kò sí rọ́ńbẹ́. Sí rọ́ńbẹ́.
So a ní láti understand yẹn spiritually. Ọlọ́run fún àwọn obìnrin láǹfààní ju àwọn ọkùnrin lọ, ṣùgbọ́n ọ̀nà táwọn náà ń gbà fàṣejù bọ́ níjẹ́ ó dàbí ẹni wípé ìdààmú ń dé nínú ilé. Ọkàn wọn sì rèé, kìí pẹ́ pa mí.
Ìgbà mélòó?
Ìṣòro kékeré báyìí, bàbá kan sọ lóun ò rò pé obìnrin nígbàgbọ́. Mo ní kí ló dé? Ah, ó ní mọ̀jẹ́ ṣòro ó dé ni, ó ní tí ṣòro bá dé, obìnrin ọpẹ́yìn dà. Kọ́lọ́run dákun ó ṣàánú wa. Ìdí náà tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ máa wà pẹ̀lú wọn àti láti máa gbà wọ́n nímọ̀ràn àti láti máa fi ìfẹ́ hàn sí wọn ní gbogbo ìgbà. Kọ́lọ́run dákun kó ṣàánú wa. Láàárọ̀ yìí, nínú ìbéèrè táwọn èèyàn ń béèrè, ambassador, ó ní wípé ṣé tí èèyàn bá ní diabetes, ṣó lè gbà àwẹ̀?
Diabetes.
Àrùn ìtọ̀ ṣúgà, pé ṣó lè gbà àwẹ̀?
Ìyẹn ìtọ̀ ṣúgà.
Ẹ jẹ́ agbó lẹ́nu tiyín.
Gẹ́gẹ́ bí Ìrìn àjò tá a rìn nínú
Ah, iṣẹ́ ìwádìí.
Iṣẹ́ ìwádìí ìlera, a rí wípé ẹni tí ó ní diabetes, ó lè gba àwẹ̀, ṣùgbọ́n yóò nílò láti má jìnnà sí dókítà rẹ̀, láti má jìnnà sí oògùn rẹ̀, láti má jìnnà sí àwọn èèyàn ní àyíká rẹ̀. Ìdí rèé o, tí obìnrin bá wà, tí èèyàn bá wà tó bá ní diabetes tó fẹ́ gbààwẹ̀, the fact of it ni wípé àwọn nǹkan méjì lè máa ṣẹlẹ̀ pẹ̀lú rẹ̀ tó bá ní diabetes. One, hypotension ó lè set in, hypertension.
Hypotension yẹn ni kí ẹ̀jẹ̀ ó lọlẹ̀.
ẹ̀jẹ̀ ó Wálẹ̀.
Hypertension ni
ní kí ẹ̀jẹ̀ ó lọ òkè. Now torí pé diabetes ó lè fún yàn ní hypertension, hypertension ò lè fún yàn ní diabetes. So tí èèyàn bá ti wá ní diabetes, especially type 2, téèyàn ń kó lágbàlagbà. Now ẹ já ṣàlàyé eléyìí náà pé kì í ṣe ṣúgà tá à ń jẹ o ò ní fún wa ní diabetes o.
Ń fún wa ní ìtọ̀ ṣúgà.
Kì í ṣe o, kì í ṣe pé ní fún wa nítọ̀ ṣúgà o, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí àwọn nǹkan míì tá à ń jẹ tó bá ti damage pancreas wa, ìyẹn òróǹro, tó bá ti ba òróǹro tí ń bẹ lára ẹ̀dọ̀ yẹn jẹ́, tí ò lè fítà àwọn oúnjẹ tó yẹ kó sọ di energy fún àgọ́ ara, òun ló ń di ìtọ̀ ṣúgà. So tí a bá wá wo eléyìí, a rí wípé téèyàn bá ti ní diabetes, oúnjẹ rẹ̀ ti gbẹ̀sọ̀. One, àwọn tí ó máa jẹ, ó gbọ́dọ̀ máa ṣàkíyèsí rẹ̀.
Kò gbọ́dọ̀ máa jẹ oúnjẹ anyhow.
Kò gbọ́dọ̀ máa jẹ oúnjẹ anyhow. Now téèyàn bá ti ní diabetes, tó o bá ti mọ̀ wípé ń bẹ lágọ̀ọ́ ara rẹ̀, o gbọ́dọ̀ rí dájú wípé ò ń manage blood pressure rẹ̀ dáadáa, torí wípé yóò affect bí ẹ̀jẹ̀ ṣe lè lọ òkè tàbí bó ṣe lè lọ ọlẹ̀. Now téèyàn bá wá ní diabetes tó bá ń gbààwẹ̀, ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ yẹn ó já wálẹ̀, torí wípé ara máa dry, omi ara ó ti máa ṣe kíni? Yóò ti máa gbẹ.
Yóò gbẹ.
So tó bá sì ti ń gbẹ, ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ ó lọ òkè, ó ṣeé ṣe kí ẹ̀jẹ̀ ó wálẹ̀. Nírú àsìkò bẹ́ẹ̀ náà wọ́n fi ń sọ pé tó o bá ti ní diabetes, lọ rí dókítà rẹ, ṣé level tó wà yìí, ṣé mo lè gbà àwẹ̀? Tí dókítà rẹ bá sọ fún ọ pé o lè gbà àwẹ̀, o ní ọgbà o. Tọ́ra àwọn kan wà tó yẹ pé they live on insulin, artificial.
Ibi tí mò ń lọ náà nìyẹn pé torí time to time làwọn kan máa ń lo insulin.
Abẹ́rẹ́, àwọn kan wà, àwọn ò lè má gba abẹ́rẹ́ insulin.
Kí wọ́n wà lóde ìnáwó, mo ti rí arábìnrin kan, mo sáré pé àwọn òbí, àwọn ọ̀rẹ́ rẹ̀, wọ́n pààrọ̀ wọ́n fẹ́ cover ẹ̀.
Wọ́n pa yúdùbò.
Wọ́n rọ̀gbà yíká.
Ojú mi wá lọ síbẹ̀, wọ́n rò pé bóyá mo ń monitor àwọn ni. So ní lady yẹn wá bá mi pé she's an diabetes patient.
Patient.
So ah, mo ní, ah, ok, mo ní àmì tí ẹ wàá wò yín, ó ní ó fẹ́ gbà tòró ti wò pé pé mo ń ó ní mo ṣe wá ń ṣe yẹn pé
Ó fẹ́ gba abẹ́rẹ́. Ó gbọ́dọ̀ gba insulin yẹn, kò ó ti máa feel embarrassed.
Embarrassed. So mo wá gbójú kúrò níbẹ̀ pé, ah, ẹ má bínú o. So ẹlòmíì tó bá lo òde gan yóò mú kinní yẹn dání.
Ó gbọ́dọ̀ mú dání.
Irú ẹni yẹn ò lè gbàwẹ̀ o.
Kò lè gbàwẹ̀. Tó bá gbàwẹ̀, ọ̀tàn rẹ̀ jẹ́. So in fact, ó ti súnmọ́ bèbè ikú tó bá fi gbàwẹ̀, torí wípé artificial insulin tí ń lò yẹn, ó níbi tí ó ṣiṣẹ́ dé lára rẹ̀ tí ó tún fi weak.
tí ó tún fi
So tó bá wá ń gbàwẹ̀ àti mọ̀ pé àwẹ̀ gan máa ń weaken èèyàn
Omi ara ló sì ti gbẹ yìí.
already.
Already. So tó bá ti ń rẹ̀ láti inú, ẹ̀jẹ̀ yẹn ó já wálẹ̀. Tẹ́jẹ̀ yẹn bá ti lè já wálẹ̀, ó ṣeé ṣe kéèyàn gbabẹ̀ lọ. So ìdí nu tẹ́ fi sọ pé téèyàn bá ti ní diabetes tó ń gbàwẹ̀, má jìnnà sáwọn èèyàn, toró lè ṣubú. Ẹ ó lè ṣubú, ojú rẹ̀ lè pòyì kó sú. Tó bá dẹ̀ ti lè ṣubú tí ó bá rẹ́ni gbé, well.
Ẹ bọ, ẹ má bínú o, Ọlọ́run tá à ń sìn gan òróró ń bọ̀, Ọlọ́run gan ti mọ̀ pé yóò ṣẹlẹ̀ báwọn. Mo rò bọ́ Ọlọ́run fẹ́ yọ̀ǹda o.
Ẹ no, medically, ẹ̀sìn Islam náà sọ pé tó bá jẹ́ pé in a genuine medical issue, má gbààwẹ̀.
Tó bá mọ̀ pé ìlera rẹ̀ Má gbà á, Islam náà sọ bẹ́ẹ̀.
Ó tún wá fi àwọn ìlànà míì tí lẹ́sẹ̀ẹ́.
Ìlànà míì À ń tọ́ bá lágídí Ó ń ṣera rẹ̀ ni, torí pé bó ti wù kéèyàn ó fẹ́ràn Ọlọ́run tó, èèyàn tó gbọ́dọ̀ má fẹ́ràn rẹ̀ náà, torí pé ayé yóò dùn, ayé yóò dùn, àmọ́ bí èèyàn ń já sí.
Ẹlòmíì lágídí. yóò sòkú rẹ̀ dòkú ìjọba ni.
Mọ́jẹkù mọ́jẹkù ló ní wí fún bàbá wa, kí la mọ̀ tí ń jẹ lọ́hùn.
Èmi ò mọ̀.
So tí a bá sì wá wò ó wípé bí ó ṣe wù mí máa ṣe ra mi, má gbàgbé pé o ti lọ́mọ, o ti lọ́kọ, o lẹ́bí, o lára.
Ọmọ àwọn tó dànù wàhálà.
Inú wàhálà nírú àsìkò yẹn. So ìdí nìyí tá a fi ń sọ fún wa pé when you are a diabetes patient, tó o mọ̀ pé o ti ń bá ìtọ̀ ṣúgà fà á, kó o tó lè pọ̀ gbààwẹ̀, lọ rí dókítà rẹ o.
Lọ rí dókítà rẹ, torí pé àwọn oògùn yẹn wà tó pé ó gbọ́dọ̀ máa lò ó ní àsìkò.
Àwẹ̀ tí a
Lásìkò lásìkò.
Tí ó bá wá lò ó lásìkò, wàhálà lè ti bẹ̀ ṣẹlẹ̀.
Káwọn oní Ramadan mọ̀ rò pé bóyá Ramadan nìkan ni àwẹ̀ Christian náà.
Àwọn ẹni Ẹni àwẹ̀ ni o.
Gbogbo àwẹ̀.
Irọ́ pé tí Christian náà tiẹ̀ wá ń ta báyìí, torí ó dà pé wọ́n jọ gbà wọnú ara wọn ni.
Àjọgbà wọnú ara wọn ni.
So ẹni tí ó bá Ṣọ́ra o.
Ẹni àwẹ̀ ni o, even kó má jẹ́ declared fasting, kọjá ètèèyàn fẹ́ gbà fúnra rẹ̀ pé mo ní ìṣòro kan, mo fẹ́ kí n bá Ọlọ́run rìn nínú àwẹ̀ àtàdúà, tó sì mọ̀ pé o ní diabetes, má para rẹ̀, torí wípé gbogbo nǹkan wọ̀nyí, ẹ wò ó, ká wà láyé, ká wà lálàáfíà, òun ló dáa jù.
Tó kàn ronú. Ẹlòmíì. Tó sì mọ̀ pé
So à ń rọ̀ wá láàárọ̀ yìí. Then a fẹ́ ká mọ̀ wípé tó o bá ń lo àwọn egbòogi kan lásìkò àwẹ̀, ìyẹn ní tó jẹ́ diabetes or hypertensive state patient.
Patients.
Now ẹ já rí wípé àwọn tí a lè lò bóyá immediately tá a bá sínú tán tàbí nígbà tá a bá jẹ sàárì tán, tí ò ní máa fa nǹkan mi, torí pé èèyàn ó lògùn míì láàrin 30 minutes, one hour, ojú ọmọ pòyì tí èèyàn ó rí i pé èèyàn ń ṣe gànràngànràngànràn ńgbà míì.
Tójú ọmọ pòyì.
So tí ó bá ti rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á dá ọwọ́ àwẹ̀ dúró, ẹ jẹ́ á dá ọwọ́ àwẹ̀ dúró.
Nígbà ara bá yá dáadáa, èèyàn ó padà
Tára bá yá dáadáa, ẹ jẹ́ kí a gba àwẹ̀ yìí Torí wípé ó ṣe pàtàkì.
Tẹ̀síwájú.
Náà mo wá fẹ́ sọ fún wa, ẹnìkan béèrè pé kí ni wàá fa diabetes yẹn gbà tá a ní ṣúgà o? Ṣe rí àwọn factory sugar kan wà tá à ń jẹ. Ìdínú tó bá ra ìgò ẹlẹ́rìndòdò kan, tó bá tú omi 1 litre sínú rẹ̀, kò dín ṣúgà rẹ̀ kù ní factory sugar tí wọ́n fi ṣe. So téèyàn bá irú wọ̀nyí, ó lè cause diabetes, torí yóò ti pọ̀ jù fún pancreas láti process, láti ṣiṣẹ́ nínú àgọ́ ara. So tó bá sì ti lè pọ̀ jù, ìyókù tó bá ṣẹ́kù, ṣe mọ̀ pé ó di májèlé sínú ẹ̀jẹ̀ nu. Ìyẹn ní sọ wá di diabetes patient. Now ṣe wá rí, a máa tẹnumọ́ ní gbogbo ìgbà, àwọn tí ó jẹ́ pé a mu ògógóró, ṣe rí kí ògógóró tó débi tó dé ń, ṣúgà wà ń bẹ̀ o. Ṣúgà wà ń bẹ̀. Àwọn ẹlẹ́rìndòdò kan wà tí à ń pè ní bíi lemon nǹkan kan yẹn, níbi tó dùn dé yẹn, ṣúgà ló gbé débẹ̀ o. So kì í á sọ pé wọ́n ní máa mu lemon, mójú lemon tó mu o, torí pé àwọn lemon kan wà tó jẹ́ pé tí èsè èso lemon tààrà téèyàn lọ́ọ́ ká fúnra ẹ̀ tó bẹ́ tó mú tó sì mú.
Tó èsè pọ̀ ọjà. Tó fún tó
Ṣùgbọ́n àwọn factory fitted Lemon yìí, ó lágbára díẹ̀.
Lemon.
So téèyàn bá mu ògógóró àmujù, ó máa ń da pancreas láàmú. Pancreas yìí ò ní lè process sugar point something wa nínú ẹ̀jẹ̀ mọ́. Tó bá sì ti rí bẹ́ẹ̀, yóò sọ sẹ́lẹ̀. So ìdínú tá a fi ráwọn tí ń gba artificial insulin bí abẹ́rẹ́, tó fi jẹ́ pé torí pancreas wọn ò ṣiṣẹ́ rárá mọ́nù. Tí ó bá dẹ̀ ti ṣiṣẹ́ mọ́ ní tí wọ́n fi máa gbéra lọ, ṣẹ̀dẹ̀ mọ̀ pé ìyẹn bí ìgbà téèyàn ti gba death warrant.
Ẹ̀bẹ̀ yẹn ti gbọ́jọ́ kú náà. Bẹ́ẹ̀ kàn fi
So, ìyẹn ti gba death warrant. Ẹ ra àwọn míì tí wọ́n bá ti ń lọ àfẹ́mọ́ polówó ọjà kíní tá a mọ́ dẹ̀nu nígbà sport funfun tá a mọ́ dẹ̀nu tí wọ́n mọ́kàn tuntun.
Tí wọ́n ń tutù sí.
Àwọn tó bá ti ní diabetes tó dẹ̀ ní hypertension, wọ́n gbọ́dọ̀ máa ní lọ́wọ́ ń gbogbo ìgbà. Ìyẹn ni tó bá ti fẹ́ dé, òun ni wọ́n dà sẹ́nu, torí wípé that thing will produce more energy to them in the body. So ẹ jẹ́ kí a rí wípé àwọn nǹkan tí àwọn dókítà wa bá ní a máa ṣe láwọn àsìkò tí a bá ti ń ní irú ìrírí ìlera yìí, ẹ jẹ́ a máa ṣe é. Ìyẹn ló lè mú kẹ́mi wa ó gùn, ká sì wà lẹ́yìn àlàáfíà. So yóò dára fún ẹnì kọ̀ọ̀kan wa. So à ń gbà wá níyànjú, tí o bá ti ń ní ìrírí diabetes, kàn sí wa nílé iṣẹ́ Khalifa Herbal Therapy. Egbòogi tá a lè lò ń bẹ tí yóò ràn wá lọ́wọ́, pàápàá jùlọ nírú àsìkò tí à ń lọ, tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí. Kò di lọ́wọ́, kò sì pé kí a ní ìdààmú tí a bá ń gba àwẹ̀ yìí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ èyí tó ti ń lo artificial insulin tẹ́lẹ̀, má dán àwẹ̀ wò ó, má dán àwẹ̀ wò ó.
No, àwọn tó tiẹ̀ tí wọ́n àwọn tó
Ìlera gan kọ́ o, torí ẹ̀mí ẹ̀, torí ẹ̀mí rẹ̀ ni, torí ẹ̀mí lè já anytime.
So àwọn tó prescribe artificial insulin gan fún gan, wọ́n ó ti ṣàlàyé fún pé àwọn nǹkan báyìí ló gbúdọ̀ ṣe.
Yes, irú wọn kan gbọ́dọ̀, ẹnu wọn gbọ́dọ̀ máa dúró. Ẹnu wọn gbọ́dọ̀ máa dúró, wọ́n sì gbọ́dọ̀, torí pé wọ́n á máa ní ìrírí pé òǹgbẹ́ngbẹ́ wọn all the time.
Ní gbogbo ìgbà.
Ní gbogbo ìgbà. So wọ́n ní láti máa mu omi, láti máa mu omi dáadáa. So Ẹ o, ẹja gbáradì fún Ramadan ní ọ̀nà tí kò ní gbà Pa ìlera wa, gba ẹ̀mí wa.
Nǹkan panu sí.
So ohun tí à ń sọ fún wa nìyẹn.
Ọ̀dà.
Ẹ wọn wá sọ Ramadan lẹ́gbọ́n, wọn wá sọ pé ẹlòmíì orí lásán ní fọ̀sà yóò mọ̀ ní orí tí ń fọ́ mi, wọ́n ti ní àmọ́ gbà àwẹ̀ tàwa.
Bẹ́ẹ̀ kọ́ o.
Bó o jẹun gan, sórí ò ní fọ́.
Sórí ò ní fọ́. Bẹ́ẹ̀ yóò bá tètè jẹun gan,
orí ò fọ́ yàn. So tó bá ti.
In fact, gbogbo nǹkan ló ṣèyàn tẹ́bí bá ń pààyàn.
Wọn ní o mọ́ gbà àwẹ̀ o.
So a nítorí bá ń fọ́ kéèyàn ò dá àwẹ̀ dúró.
Tó bá ti ní diabetes.
Tí ì bá jẹ́ pé nǹkan míì ló fa orí fífọ́ yìí o, ẹ̀jẹ̀ á yàn dáadáa, torí ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tọ́ pé orí tí ń fọ́ wọn, ó lè jẹ́ orí hypertension, ó lè jẹ́ orí túlù.
Ó sì lè jẹ́ orí.
Orí ìyún kọ́ lèmi sọ, ẹlòmíì kan jíǹdà jí ni wọ́n ti ń prepare àsàrí o.
Tó lórí ọkàn fọ́, orí ìdẹ̀ wá.
Bá jẹ sàrè tán.
Àbí kó jẹ sàárì tán kó ní orí ìfọ́ mi yẹ́.
Tó fomi lé.
Tí àwọn àgbàlagbà jọ mọ sọnù wọn lẹ ẹni tí ọ̀gbọ́n làwẹ̀ gbò. So ti mọ̀ pé
ẹ tí bá ń tan rẹ̀ ni ẹbí àtẹnìkan la jọ sọ̀rọ̀ kan, mo wá ní mo gbàwẹ̀ ńjọ́ kan, ló bá ní "Ah, ẹ̀yin ìgbàwẹ̀." Mo ní ẹ̀yin irú mi agbúdọ̀ tún máa tanra mi. Ẹbí mi mo mọ̀ pé mo gbà mí gbà nígbà kéré, a mọ̀ pé a lè máa jiyàn àgbà àgbà.
Àgbà, ṣùgbọ́n ní àgbà
irú mi yóò tún wá máa tanra mi kọ́.
Àgbà ajá ìtẹ̀ bá wọ jẹ́, bàgbà ajá bá wọ jẹ́.
Bẹ́ẹ̀ yóò bá gba, èèyàn mọ̀ pé èèyàn ò gbà, ìwá ni mo gbà, ìmọ̀ parọ́ pé mo gbà.
Fún ìgbanímọ̀ràn tàbí ìlanilọ́yẹ̀ lórí ìlera rẹ, o lè pe nọ́mbà iléeṣẹ́ wa, wọ́n á bá wa sọ̀rọ̀, ẹ sì ṣe àyẹ̀wò for you to know the extent of it, the damage tó ti cause nínú àgọ́ ara wa. Òun náà ló jẹ́ ká mú eléyìí wá lónìí, torí pé àyè ẹ̀ tó lè má yọ ọmọ kó tó di pé Ramadan máa bẹ̀rẹ̀. So nọ́mbà yẹn, ẹ jẹ́ á mú dání ká dìímú kó tó di pé a parí ètò, a pè nọ́mbà yẹn. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní ìbéèrè lórí ní tá a sọ láàárọ̀ yìí, ààyè wà o, tàbí tó bá dàbí ẹni wípé nǹkan míì wà tí ẹ rò pé ó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ìlera yín, ẹ béèrè ní ìsìn o.
Ẹ já fún àwọn èèyàn mélòó kan ní.
Ká tó sí ojú òpó kalẹ̀, ká tún dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i, ẹ máa múra láti pè wọlé sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 070477064 ní ojú òpó tí ẹ fi pè lẹ́yìn fọ́nrán yìí. Ẹ kú kalẹ̀, ẹ̀yin ènìyàn wa.
Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Gbogbo òlú gangan. Adúpẹ́ o. Kàlífà Herbal Therapy ló pé. Ẹ ṣe tẹ́ gba ìsàn láàyè. Ó yá lọ́dún tuntun yìí, kí gbogbo owó jọ lé àìsàn tó ń àrùn wọ̀gbẹ́. Pẹ̀lú àwọn ajẹ́bí ìdógùn bílẹ̀ tí iléeṣẹ́ wa jáde. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà. Láti iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní táyé ń ròyìn. Kàlífà Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógùn bílẹ̀ ní Marathon Extra Bitter. Tó jóun tẹ́ ẹ bá papọ̀ mọ́ fi lóní ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá gbá gbígbà. Ẹ̀gbẹ́ korí tó ń sọ ni. Àìróorun sùn. Jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro. Tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́. Obìnrin tó ń rìn nira lákòókò kó àlejò. Lọ́wọ́ Marathon, ẹ ò tún jẹ́ gbùrú ẹ̀ mọ́. Ó yá o. Ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀. Gbogbo ẹ̀yin ará gangan. Pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì. Inú ẹ̀ lẹ́ ó ti ṣàyẹ̀wò fún yín. Inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters ńlá. Tá ò tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 ni ẹ mú dání. Pẹ̀lú owó péréte tó ń fi rògùn. Monday February 9 títí di Saturday February 14. Lọ́sẹ̀ ìlera yìí yóò fi máa wáyé. Bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́. Ṣọ́ọ̀bù aṣíwájú ilé ẹ̀fúnlẹ̀yẹ, Òkè Àtàkùn, ìlú Gàngàn ni ó ti wáyé o. 09069234633. Kàlífà Herbal Therapy lónìí. A ò ní fàìsàn ló gbà.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ lọ.
Ẹ káàárọ̀ sá.
Orúkọ yín, bọ̀lẹ̀ tí ń pè o.
Ọ̀hún gbà mọ́ láti sẹ́yìn.
Láti lè ṣẹ́yìn. Ìbéèrè yín.
Nípa tí béèrè mi ni pé tí ẹ bá lo kinní yẹn, tó bá tún mú nǹkan mi lára sí pé ń fà torí kinní paramọ́tò yẹn, marathon yẹn mo lò ó.
Marathon.
Gbogbo ikọ́ yẹn, marathon yẹn mo lò ó fún gbogbo ikọ́ yẹn àti ara ríro yẹn. Tó à ń fa nǹkan mi jáde.
Kí ló fà jáde?
Kí ẹ̀kọ́ máa rẹ̀ mí.
Ṣe rí iná la fi máa ń sọ pé kẹ́ ẹ tó máa lò, ṣé ẹ lọ ṣe test kẹ́ ẹ tó máa lo marathon pẹ̀lú ẹ?
Mo lò wọ́n ní pa jẹ̀jẹ̀dí pé jẹ̀jẹ̀ ló fà.
Àníṣe ẹ lọ ṣe test.
Àbẹ́yìn kan lọ rà á.
Ní àwọn sọ mi pé jẹ̀jẹ̀dí.
Ọ̀dà, ṣe rí tí ó bá ti ń rẹ̀ yín bẹ́ẹ̀ yẹn, ẹ tí à ń sọ ni pé ẹ máa lò pẹ̀lú omi àgbọn. Ẹ máa lò pẹ̀lú omi àgbọn. Ó túmọ̀ sí wípé ẹ ti ní low blood sugar ló fi ń rẹ̀ yín yẹn. Irú yín, ẹ ní láti control rẹ̀ kó tó di pé ẹ lọ fún àwẹ̀ o.
Ẹ ti dá, ti dá, ti dá.
So kò jẹ́ bó ṣe jẹ́ o.
Ẹ ṣé o. Ẹ ṣé o.
Ọlọ́run àjọ máa wá.
Àmín. Àmín o. 070477064 lójú òpó, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Ó mọ lọ ra, mo lọ sí Gàngán.
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá, orúkọ yín?
Láti ìdí láti Gànná.
Ok.
So mo lọ sí Gàngán, ìgbà tí mo dé Gàngán, ṣe test fún mi, wọ́n dẹ̀ kó oògùn fún mi. So capsule tí wọ́n fún mi, ìgbà tí mo ṣe test tí wọ́n fún mi ní capsule kúrò ẹyọ kan, ìgbà tí mo dẹ̀ lò ó, ìgbẹ́ yẹn ti pọ̀ jù mo.
Ee, orí afẹ́fẹ́ lẹ wà, ìgbọ̀nsẹ̀ lẹ pè é bàbá. Bàbá, ṣe ń gbọ́ wa?
Yín.
Tọ́rìtà ìgbọ̀nsẹ̀ tó mo sì gbọ̀nsẹ̀ yẹn ó ti pọ̀ jù. Ara wọn sì máa jẹ́ kí wọ́n run mí gan-an. So báà ni kí ni mo fẹ́ ṣe sí? So wọ́n tún fún mi ní another capsule kan.
Ẹ jẹ́ ń tara dá yín lóhùn bàbá, ẹ jẹ́ ń tara dá yín lóhùn. Ṣé ẹ rí flusher tí wọ́n fún yín, ó túmọ̀ sí pé ara yín ti kún jù ní kíní ìgbọ̀nsẹ̀ yẹn fi pọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Torí pé ẹni tí wọ́n fi pè ní flusher nìyẹn.
Yóò flush ara náà.
Gbogbo ìdọ̀tí inú ara yín ló fẹ́ kó jáde, ìdọ̀tí yẹn pọ̀ lágọ̀ọ́ ara yín ńlójú orí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí pé kẹ́ ẹ tó lò ẹ, ara yín máa wúwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀ ní ìsìtẹ́ lò dẹ́. A máa ń gba àwọn èèyàn níyànjú pé tẹ́ ẹ bá ti lò, tẹ́ ẹ rí pé ó ń kọjá ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin, ẹ lọ́ọ́ wá epo pupa síbí 2 kẹ́ ẹ lò ó. Ẹ o, so tẹ́ bá ti lò, ọmọ àmọ́wọ́ dání. So gbogbo àwọn egbòogi tí wọ́n kọ fún yín, wọ́n á ti kọ bẹ́ẹ̀ ṣe lò síbẹ̀, ó dá mi lójú bẹ́ẹ̀.
Wọ́n ti kọ síbẹ̀.
So bó ṣe jẹ́ nìyẹn.
Àwọn capsule ohun tí wọ́n fún mi tí mo lò kan ní lálẹ́ ìjẹta, wọ́n ní kí n lò ní méjì láàárọ̀, kí n lo méjì láàárọ̀, kí n lo méjì lálẹ́. So mo gbà tí mo lo méjì yẹn lálẹ́, inú yẹn náà tó wá ro mí, báwo ni kí n ṣe sí oní méjì méjì yẹn?
Bàbá, ṣe rí ẹyin tí ń ṣe yín kì í ṣèjọ́ kan ló débẹ̀, ó ti wà ń bẹ̀ tipẹ́ o. Wọ́n ní bẹ́ẹ̀gùn ọ̀bá débi yù kò ní yọ. Ẹyin tí ń ṣe yín ní tí ẹ lò ń bá jà lọ́wọ́lọ́wọ́, ẹ gbọ́dọ̀ rí reflection rẹ̀, bíi kéèyàn lálàá kó jí kó rí àpẹẹrẹ rẹ̀ lójú ayé ni o. Ṣé n tí mo sọ yé yín?
Ok.
So ẹ máa lò ó, yóò mú kúrò. Ẹ o, tẹ́ ẹ bá lò ó mọ́, n tẹ́ ẹ sọ ni pé ẹ fẹ́ kí nǹkan yẹn ó kúrò ń bẹ̀ o.
070 47 7.
Lẹ́yìn bá rògùn bà gan, yóò ti níye ẹjọ́ tí wọ́n ní
tí ó kéèyàn ó fi lò ó. So kèé kàn ṣe péjọ kan náà ni tẹ́ ẹ lò náà ni ó yà mú kúrò ń bẹ̀ o, bẹ́ẹ̀ kọ́ o, májíìkì kọ́ o tọ̀.
Hello, ẹ káàárọ̀ o, ìpè tágbé kẹ́yìn rèé o, ẹ káàárọ̀ o.
Ẹ rà sà.
Àdúpẹ́.
Ẹ̀yin ọ̀rọ̀ àgbo yẹn tí wọ́n tà fún mi pé.
Àgbo kí ló kọ
Ìlú wo lẹ ti ń pè wá, orúkọ yín?
Kí lórúkọ àgbo tẹ́ ẹ rà?
Orúkọ yín, ìlú wo lẹ ti ń pè wá lákọ̀ọ́kọ́?
Ní Gẹ̀gẹ̀ ni mo ti ń pè.
Orúkọ yín?
Ìyá Fáwùsá láti Gẹ̀gẹ̀.
Ìbéèrè yín báyìí.
Ok, kí ló ṣẹlẹ̀ pápápá?
Ẹ ti àgbo yẹn.
Kí lorúkọ àgbo ọ̀hún?
Wọ́n ṣe ní kí n máa mú. Ní ìṣe àwọn orúkọ rẹ̀ yìí sí ilé báyìí. Wọ́n ṣe ní kí n máa mú.
Bóyá ọ̀tọ̀ ní tẹ́.
Bóyá ọ̀tọ̀ ní nǹkan.
Ẹ jẹ́ á gbọ́n tí wọ́n fẹ́ sọ ná.
Ó ti já, ó ti lọ, sọ pé ó ti lọ.
Ó yẹ ká gbọ́, ṣùgbọ́n ẹ máa ṣe mọ̀ pé oríṣiríṣi egbòogi ló wà.
Ó yẹ ká gbọ́. ní àgbo tó wà Táwọn èèyàn rà káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Àwọn míì ń fọkọ̀ kiri ẹ̀ kiri.
Àbí?
So oríṣiríṣi ni.
Tí wọ́n máa ní wọ́n ní kíni, wọ́n ní Ìgbòho náà ti gbé wá.
Tí wọ́n ní
Wọ́n tiẹ̀ ní wọ́n lè ní látòṣogbo.
Ẹ wo, ẹ ti mọ̀.
So oríṣiríṣi ni. So tí a bá mọ̀ tàbí ìyá tí ó pè wá yìí, ẹ lè pe nọ́mbà wa lẹ́yìn ètò kí ẹ ṣàlàyé tó ń ṣe yín fún wa.
Tí wọ́n sọ orí ọkọ̀.
Nọ́mbà wa tẹ́ ẹ lè pè sí, ìyá tí ẹ̀ ń gbọ́ wa tẹ́ ẹ béèrè béèrè tán nìsín, 090 69 23 46 33.
090 69 23 46 33.
090 69 23 46 33.
090 69 23 46 33.
Tàbí kẹ́ ẹ pè Adémọ́lá Àlàbí sórí 080 62 29 82 12.
080 62 29 82 12.
080 62 29 82 12.
080 62 29 82 12.
Gbogbo ìbéèrè tẹ́ bá ní tàbí àwọn àlàyé tẹ́ fẹ́ lórí tẹ́ ẹ ti rà, ẹ pè wá sórí àwọn nọ́mbà yẹn, á dá yín lóhùn. Kò sí ohun kan tó ń ṣẹlẹ̀ tí ò ní àtúnṣe. Kọ́lọ́run dákun kó má fi sanra wa, kó má èdè wa mọ́lẹ̀.
Àmín.
So a máa lọ ní òní, à ń retí yín ní ìlú Gàngàn, kí Ọlọ́run dákun kó fi ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wálẹ̀ fún wa. Ẹ ṣeun o.
Yìnyín kẹ́ni ó lè ṣe mí. Gbogbo òlú gangan. Adúpẹ́ o. Kàlífà Herbal Therapy ló pé. Ẹ.
Ṣé tẹ́ gba ìsàn láàyè? Ó yá, lọ́dún tuntun yìí, kí gbogbo owó jọ lé àìsàn tó ń àrùn wọ̀gbẹ́ pẹ̀lú àwọn ajẹ́bí ìdógùn bílẹ̀ tí iléeṣẹ́ wa jáde. Ọ̀sẹ̀ ìlera la gbé kalẹ̀ gbà láti iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ ní táyé ń ròyìn, Khalifa Herbal Therapy. Àwa là ń pàjẹ́ bí ìdógùn bílẹ̀ ní Marathon Extra Bitter tó jóun tẹ́ ẹ bá papọ̀ mọ́ fi lóní ó sọ̀rọ̀ iṣẹ́ tí ó ṣe lágọ̀ọ́ ara. Àyà jíjá gbàgbígbà, ẹ̀gbẹ́ korí tó ń sọ ni, àìróorun sùn, jẹ̀díjẹ̀dí, ìbàdí ríro tí ò jẹ́ kọ́mọkùnrin ó lè ṣe déédéé lọ́dọ̀ olólùfẹ́, obìnrin tó ń rìn nira lákòókò kó àlejò lọ́wọ́ Marathon, ẹ ò tún jẹ́ gbùrú ẹ̀ mọ́. Ó yá o, ibi ọ̀sẹ̀ ìlera yìí ni ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin ará Gàngàn, pẹ̀lú ₦3,000 péré. Inú ẹ̀ lẹ́ ó ti gba káàdì, inú ẹ̀ lẹ́ ó ti ṣàyẹ̀wò fún yín, inú ẹ̀ lẹ́ ó ti gba Marathon Extra Bitters ńlá tó tún fún yín ní Marathon Flusher tó ń fọ gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ dọ̀tí ara dànù. Ẹ̀yin tẹ́ ẹ bá ti ní káàdì wa tẹ́lẹ̀, ₦2,000 ní ẹ mú dání pẹ̀lú owó péréte tó fi rògùn. Monday February 9 títí di Saturday February 14 lọ́sẹ̀ ìlera yóò fi máa wáyé, bẹ̀rẹ̀ láago 9 àárọ̀ dago 5 rọ̀lẹ́. Ṣọ́ọ̀bù aṣíwájú ilé ẹ̀fúnlẹ̀yẹ, Òkè Àtàkùn, ìlú Gàngàn ni ó ti wáyé o. 09069234633. Khalifa Herbal Therapy lónìí, a ò ní fàìsàn lùgbà.
Now, adúpẹ́ o lọ́wọ́ tó lórí àtẹlẹmọ̀ eléyìí tí ẹ bá wa dá sí gbogbo ètò tá a ti ń ṣe látòórọ̀.
Adúpẹ́.
Adúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun gan. Ẹ má wá gbàgbé ọ̀la, gbogbo ẹ̀yin tí ẹ ti ra tíkẹ́ẹ̀tì wa, ọ̀la ní déédéé aago, fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe àyẹ̀wò ìlera, aago 10 òun náà ni kẹ́ ẹ dé kó tó di pé ètò gangan ó bẹ̀rẹ̀.
Àwọn àgbàlagbà.
Àwọn àgbàlagbà ní o tó ra tíkẹ́ẹ̀tì gbogbo À ń bọ̀ mọ́ ẹ pẹ̀lú tíkẹ́ẹ̀tì, ẹ má embarrass ara yín, ẹ má embarrass ara yín.
Àgbàlagbà la pè o.
Tíkẹ́ẹ̀tì, wọ́n ti sọ pé strictly by ticket ni, so ẹni tó bá ti wá bẹ̀yẹn tí ò rí tíkẹ́ẹ̀tì yóò kàn dàbí ìgbà tó jẹ́ pé
Tó o bá sì sọ tíkẹ́ẹ̀tì rẹ nù, wá kó tó wá o. Mo dání o.
Mo ti rà á, ṣùgbọ́n mo sọnù.
Ó Sọnù, àfẹ́ gbọ́ ẹjọ́ o.
Àwọn ẹlẹ́ṣọ́ ààbò wà ń bẹ̀ tó jẹ́ pé ó ṣeé ṣe ká ẹ má rí àwọn tó jẹ́ pé ẹ lè dámọ̀ gan, tó jẹ́ pé wọn ò ní lè attend sí yín, tó jẹ́ pé àwọn ẹlẹ́ṣọ́ ààbò ni wọ́n yẹ ntẹ́ mú dání wo ntẹ́ sì mú dání, òun náà lẹ́ẹ̀ fi wọlé. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ dákun o, no ticket, no entry So bó ṣe jẹ́ nìyẹn.
No entry ni o.
A ní ìdíjú báyìí lọ fún títí àárọ̀ yìí. Ẹ ṣé o tí ẹ bá wa dá sí ètò. Ní kó tó di pé màá tún máa lọ náà abẹ́rẹ́ kéré, àwọn ọlọ́kadà wa, mo fẹ́ jẹ́ kí wọ́n ní àwọn ẹ̀kọ́ kéékèèké kọ̀ọ̀kan o.
Ọ̀yá, pápápá.
Kéèyàn ó rán yàn ní nǹkan, bóyá lọ bá ń ra nǹkan wá, kó wá kọ́kọ́ máa gbé yípo gbogbo ìlú. Wọ́n ní kẹ́nìkan ó gbá sọ fún mi látàràn kì í gbé dé ní tó lọ́ọ́ fi ṣe yóò sọ o.
Aṣọ Valentine.
Aṣọ Valentine tiẹ̀ kọ́, aṣọ Valentine kọ́. Mo ní wọ́n ní kẹ́nìkan ẹnìkan gbàṣọ rán sí mi àti ìran o ní ìsìn kéètì ìgbédé dì sìn sẹ́yìn pé ní tó lọ́ọ́ fi ṣe látànà yóò padà sọ.
Ó ti dáa.
Ó ṣe jẹ́nu Ọlárẹ̀wájú Álímì ló kọ́.
Sọ̀rọ̀ àwọn ọlọ́kadà wáyé o.
Nítorí lọ́ọ́ fi ṣe yóò sọ, ó ti ra sọ́ńtì ẹ̀. Ọlárẹ̀wájú Álímì ló kọ́ mi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ mọ́ fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bó ṣe jẹ́ náà lẹ gbọ́hùn, ẹ̀yin alára wa, a kí yín, bẹ́ẹ̀ ni a kì yín wípé ẹ káre láì tí ẹ̀ ń gbọ́ wa gbọ́ ìkànnì tá a wà yìí. Láṣẹ Èdùmàrè, a ó jọ máa lọ sókè ní o. Ẹ jẹ́ á jọ pàdé lórí ètò Mọ́sóríire láago 4 sí aago 5 ní ìrọ̀lẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ó ti là, ẹlẹ́dàá mi ò máa ṣàì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o, ó dìgbà. Jésù Olùgbàlà ń pè yín kẹ́ ẹ wá gba kọ́kọ́rọ́ ayọ̀. Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gba.